A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún ti padà dé o. Gbogbo ẹni tó bá mọ eré ṣe, ẹ múra síre o. Gbogbo ẹni tó bá dẹ̀ mọ ibi ṣe, ẹ múra síbi. Àti re àti bí kò sí ìyí tó gbé. Gbogbo ìtẹ́ bá ṣe lẹ máa gbà. Èmi ò múra yín wá lálẹ́ yìí. Wọ́n ti ní ká fún yín ní nǹkan tẹ́ ń wá, kò dẹ̀ sígbà tá à ní fún yín. Ṣùgbọ́n èmi ò múra yín wá lálẹ́ yìí torí pé Ọlọ́run ti bá mi ṣẹ́ yín léegun ẹ̀yìn. So mi ò ní bá mi ò ní mi ò lọ́rọ̀ pẹ̀lú yín lálẹ́ yìí torí bàbá Ṣoko títí èmi ti ẹ̀rí yẹn, tọkàntọkàn ni mo fi welcome bàbá yẹn. Mo dẹ̀ mọ̀ pé ìrìn àjò ẹ̀ sí Yorùbá Nation, ẹ fẹ́ ẹ̀kọ́, ó máa nípa, ó máa nípa yegede yegede yín. Àwọn ò ta T-shirt, àta face cap, àdẹ̀gbowó lọ́wọ́ anybody bá fẹ́ ṣe program fún Yorùbá Nation, but àwọn tọ́lọ́run yàn tiwa, wọn ò jẹ́ kójú tiwa, ojú òde ní tí àwọn náà. So ìtọ́lọ́run rán wa làwa ń jẹ́ o. À ń rìn, à ń yan, à ń gbé ìgbésẹ̀ nínú ìpè àti nínú májẹ̀mú tí Elédùmarè àti àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fi rán èmi. I have a mission for my generation and it's coming to pass. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá dẹ̀ lò, tó bá fẹ́ ló máa lò wá, kò dẹ̀ sẹ́ni tó máa dá wa dúró. Ẹ jẹ́ kí n sáré padà sọ́dọ̀ Ewédọ́gbọ́n lẹ́ẹ̀kan sí. Ẹ jọ, nípa ọ̀rọ̀ program tí a fẹ́ ṣe ní Mẹ̀kọ ní on the 27, kílẹ̀ on the 26, kí lẹ lè sọ lórí ẹ̀? Sọmọ Mẹ̀kọ ní ṣé ẹ tó àlejò ẹ̀ gbà? Ta ni eégún aládìyẹ ìgbẹ́? Irú iṣẹ́ wo ló ṣiṣẹ́ ní ìlú Ìmẹ̀kọ tó fi jẹ́ pé ẹ fẹ́ kí eégún aládìyẹ ìgbẹ́ kó front Yorùbá Nation nílùú Ìmẹ̀kọ ní on the 26?
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí tí gbogbo èèyàn mọ̀, Ewédọ́gbọ́n. Kò sí babaláko èèyàn tí a sọ pé òun ò mọ èmi nílùú Mẹ̀kọ, mi kì í ṣe ọmọ àlè. Wọ́n forí mi sọlẹ̀ sílùú Mẹ̀kọ ni. Ọmọ Ògún ni bàbá mi, ọmọ Ògún dẹ̀ ni ìyá mi. Bàbá mi ni Ògún Táyọ̀, ìyá mi ni Ògún Tégbè. Ẹni bá dalẹ̀ Ògún, Ògún máa ń pa ni. Ọmọ Odùduwà ni mí, mo fi tọkàntọkàn ṣe ni. Oòduà Nation tá à ń ṣe, tọkàntọkàn ní gbogbo bàbá mi àti gbogbo ọmọ bàbá mi àti ìyá mi fi tọkàntọkàn ṣe ni. Ẹni bá wá ní mi ò kì í ṣọmọ ìlú Mẹ̀kọ, ẹ jẹ́ kó jáde kó wá sọ. Bẹ́ẹ̀ ni, egúngún aládìyẹ ìgbẹ́ tí wọ́n ń pariwo táwọn kan ń ṣe èrè kiri yìí, ẹni bá mọ̀ pé ọmọ ọkọ lòun, ẹ jẹ́ kó jáde kó wá sọ lójú títí wa.
Ẹni tó bá mọ̀ pé ọmọ ọkọ lòun.
Ẹ kó sọ pé báwo ni tí egúngún aládìyẹ ìgbẹ́ ṣe jẹ́ nílùú Mẹ̀kọ, ẹ jẹ́ kó jáde kó wá sọ, kó wá fi ra ẹ̀hàn káàtì ẹ̀ rí.
Tó bá kó amọ̀ tàǹkì dé ńjọ́ yẹn.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ok, wọ́n ń gbọ́ báyìí náà.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan láwọn àgbàlagbà nígbà ìṣẹ̀ǹbáyé. Wọ́n ní igúnnugún wáyé wá ṣoore, ọmọ ayé fi ibi ṣúró fi pa lórí. Àkàlàmàgbò wáyé wá ṣoore ni ọmọ ayé ló fi ibi ṣúró gẹ̀gẹ̀ lọ́rùn. Wọn ní dẹrẹ́ ńkọ́. Ọmọ ẹ̀dẹ̀ kó sáṣọ àlẹ́ ló dẹ́ ń taṣọ rẹ̀, ó ń ta ìyá rẹ̀ fi jẹun. Ọmọ ayáyé wọn ó dójú ẹni tó fẹ́ àánú, ẹni tí ò bá ti fẹ́ àánú àṣekà fún un. Gbogbo èèyàn kọ́ lórí gbàtà bá ṣojú ká tó pa o.
Ó lójú ẹni tó fẹ́ àánú.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò bá dẹ̀ fẹ́ àánú, ká fún ní.
Ká fún nǹkan tó ń wá ni, kó bá tiẹ̀ lọ.
Kí lẹ lè sọ nípa, kí lẹ lè jẹ́ kó yí àwọn èèyàn, báwo ni eégún aládìyẹ ìgbẹ́ ṣe jẹ́ tó fẹ́ lead rally ní October 26?
Egúngún tí wọ́n sọ nípa ẹ̀ yìí, èmi kéré, bàbá tó bí mi tún kéré láti sọ ìtàn ẹ̀ torí ọ̀nà jìn. Bàbá bàbá mi, ìtàn ló máa sọ lórí ọ̀rọ̀ eégún yìí nílùú Mẹ̀kọ. Bẹ́ẹ̀ ni, egúngún wọ́n pè ní aládìyẹ ìgbẹ́, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n bí èmi, tèmi gbọ́njú, tèmi tún bá gbogbo àwọn tó dẹ̀ tún gbé, ikú náà ló ń pa wọ́n.
Ǹjọ́, ẹ má bínú pé mo kọ́ ti ǹjọ́ tí mo ti ẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, bàbá sọ wípé ìgbà tí àwọn èèyàn ń kú lórí ẹ̀, pé àwọn gan táwọn jẹ́ bàbá yẹn làwọn sápá wọn ò ní gbé. Wọ́n ní lẹ́yìn àwọn ẹni bíi mẹ́rin sí márùn ló tún kú.
Èmi àlẹ́ mi tún gbọ́njú. Ẹni tó kọ́kọ́ gbé ní 98, ó kú. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọmọ ẹ̀. Ẹni tó gbé ní nígbà tó di 98 yẹn, tẹ́ni yẹn gbé tó kú, ọjọ́ kẹta ni, ọjọ́ kẹta ló ń jáde láyé ní tiẹ̀, ọjọ́ kẹta ló jáde, ó kọsẹ̀ ló kú.
Bó ṣe gbé, ijọ́ kẹta ló kú láyé.
Ẹ ó jáde, ó jí láàárọ̀ báyìí, ó fẹ́ wá kán lè rí i pé òun ò gbégùn kankan oṣù, òun kò dé agbo lébi tó ń bọ̀ wá ṣó pé òun fẹ́ òun ò gbégùn yìí.
Kábíyèsí Elédùmarè.
Ó dẹ̀ kọsẹ̀, ó kú. Bẹ́ẹ̀ ni.
So ìṣẹ̀ṣe sì lágbára débẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Ní ọdún tó kù ní àbúlé àti ètì ní àbá tèmi pè mí pé eégún yìí, báwo ló ṣe fẹ́ jẹ́ ìlú gúdúgúdú ṣẹ̀ǹbáyé òun lélẹ́yìí, báwo ló ṣe fẹ́ jẹ́? Wọ́n gbélé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Gúdúgúdú ìṣẹ̀ǹbáyé.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ni wọn ò gbọ́dọ̀ wọ̀ ní odidi ìlú pólè pàlú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́wọ́ mi, mi dẹ̀ ní gbélẹ̀. Ẹni máa pa mí ló máa pa mí, wọ́n wà lè rí mi pa. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ lè sọ nípa eégún yìí?
Eléégún Aládìyẹ ìgbẹ́ yìí, mo tún gbọ́njú, mo bá àwọn èèyàn tó ń gbé, ikú náà ni, ikú ni, ikú ni. Ṣùgbọ́n ńgbà tó wá di 99, bàbá tó bí bàbá mi kú. Mo fẹ́ lọ sí sójà, wọn ò gbà. Bàbá mi nínú wọn ò lè wà kí n sí sójà, pé èmi làkọ́bí lọ́kùnrin, kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tèmi bí ogun, bí ogun, bí ogun, bí ogun ni. Mi wàá pé bàbá mi fẹ́ lọ dáfà ni, wọ́n wá gbé mi sẹ́yìn pé kí n ká lọ síbi kan, wá fẹ́ jáde. Mo wá tẹ̀lé wọn lọ, tó yẹ bàbá mi láìkì mi gan, mo wá tẹ̀lé wọn. Adébẹ̀ wọn lọ dáfà, báyìí sọ fún wọn pé tí n bá lọ sí sójà pé mi ní padà wálé o, pé mo dájú gan o, ọmọ ilé yìí, ìyá ìpínlẹ̀ sójà, pé eégún ni kí n gbé. Wọ́n ní kí n gbégún, bàbá mi ò tún gbà pé kí n gbégún iná. Mo ní à máa wọ bàbá ilé yìí, nǹkan tó jẹ́ pé ó wu èmi lọ́kàn tèmi tèmi fẹ́ ṣe, màá ṣe. Ó jẹ́ kú náà ní kémi náà kú, kémi náà máa lọ, mi ò fọmọ́. Torí pé kí ni nǹkan lé bàbá mi ni, mi ìtọ́jú mi ìṣe pé mo tọ́jú bọnú ẹ̀, wọ́n bí mi sínú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo gbégún ní 2000, mo bẹ̀rẹ̀ sí ní gbégún yìí. Ẹ tún lọ bìrì lílu mẹ́kọ́, 2000 bẹ̀rẹ̀ sí ní gbégún.
Ó túmọ̀ sí pé kì í ṣègbà tí Yorùbá Nation dé lẹ bẹ̀rẹ̀ sí ní lẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé
2000 mo ti bẹ̀rẹ̀ sí ní gbégún yìí.
Ìyá 2000.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo ìlú Ìmẹ̀kọ pátápátá dẹ̀ dá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àtọmọdé àtàgbà.
Ọjọ́ tí mo gbégún yìí, ọjọ́ Wednesday ni. Gbogbo secondary school tó wà ní Mẹ́kọ́, lọ bèrè, kò sọ́mọ tó lọ school, gbogbo wọn ọ́fíìsì school ẹ̀ lẹ́yìn nìkan lè ọkùnrin school.
Yorùbá Nation ò tí ì dé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo secondary school pátápátá.
Ẹ tún lọ béèrè, gbogbo ọmọ school wọ́n wọṣọ school tẹ̀lé mi lẹ́yìn títí àfiwé lálẹ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ tún lọ béèrè nílùú Mẹ́kọ́, gbogbo ẹni mo fi sọ. Ẹni bá ní ọ̀là ń pàjẹ́ kó jáde kó wá sọ, ó fi ra ẹ̀ hàn.
Kò wá ní mọ̀ sí Pé canvas o parọ́ níjọba inú program àpótí ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni. Pé lọ́ni mo pẹ́ kó jáde kó wá sọ.
Wọ́n ń gbọ́ yín báyìí náà.
Bẹ́ẹ̀ ni. Egúngún iná dẹ̀, nígbà tí mo dẹ̀ gbé, bàbá mi sá kúrò nílé pé òun ti mọ̀ pé èmi ti kúrò ní ọmọ tóun bí.
Pé òun ò fẹ́ fojú òun rí ọmọ òkú ọmọ òun.
Bẹ́ẹ̀ ni. Ìyá mi gan ní mi gbọ́dọ̀ dọ́dọ̀ tóun. Nígbà tó máa di aago 6 ìrọ̀lẹ́ tí mi ìrọ̀lẹ́ ti rọ̀, bàbá mi padà délé, inú bàbá mi ò dùn. Mo rí bàbá mi, èmi gan mi ìtẹ̀lé wojú ọmọ ṣe kí ni, mo bínú jáde. Èmi tí wọ́n retí pé kí ni ẹ̀ mọ́kàn gbókùn mi jáde, kí ni ẹ̀ tó mọ̀ bàbá mi tó jáde kúrò níjọ́ kejì. Èmi kàn nígbà tí mo jí mi ìdáàdì mi, èmi kàn lọ, mo jáde tèmi ní ọkọ̀ jókòó sí támákì, mi kàn ń ṣeré ni. Ọjọ́ kẹta nǹkan kan ṣe mí, ọjọ́ kẹrin nǹkan kan ṣe mí. Ó tún di ọdún mi tó tún tẹ̀lé ẹ̀ láti 2002, mo tún gbé e. Gbogbo ẹbí kankan náwó sí i, wọn ní fún àmọ́ òun wá kú.
Gbogbo ẹbí làwọn ò lọ́wọ́ sí egungun aládìyẹ wọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni, 2008 mo ṣe eégún yẹn last. Ọdún 14 sígbà tá a wà yìí.
2008.
Ni mo ti ṣe last.
That means ẹ ti gbé eégún yìí lẹ́ẹ̀mẹ́ta tí nǹkan kò dẹ̀ ṣe.
Ẹ̀ẹ̀mẹ́rin mo ti gbé. Ẹ̀ẹ̀mẹ́rin mo ti gbé tí mo ti gbé.
Nǹkan kò dẹ̀ ṣe yín.
Ìrírí ò fọ́ mi rí.
Wọ́n ròyìn wípé eégún yìí
Wọ́n ní eégún ìwọ́n náà ti rú o kalẹ̀ pé gbogbo ẹni bá gbé ló máa ń kú, ṣùgbọ́n tí n bá gbé nǹkan tí mo máa ń rí, mi lè sọ fẹ́ dà Ọlọ́run kankan.
Ok, now àwọn èèyàn á gbọ́ wípé ogun kan máa ń kó wọn ní Mẹ̀kọ. Wọ́n nígbà tí eégún yìí dé.
Nígbà tí ogun ṣẹlẹ̀ nílùú, ogun yẹn ń ṣẹlẹ̀ lọ́wọ́ lòun, eégún aládìyẹ ìgbẹ́ wọlé dé ìlú Mẹ́kọ.
Ogun ń jà lọ́wọ́ báyìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Léegun aládìyẹ ìgbẹ́ délùú Mẹ̀kọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ò gba àlejò.
Gbogbo Ìmẹ̀kọ Àfọ̀n pátápátá lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe àdúgbò kan àbí yàrá kan.
Kò ṣàgbolé, kò ń ṣe ọ̀rọ̀ fámìlì. Wọ́n náwọn ò gba àlejò. Eégún yìí dáhùn lóhùn pé tán bá gba òun pógun kankan níjà nílùú mọ́, torí ó kó eégún àti ìlú ló tẹ̀lé wo ló wọ̀lú, onílù ní eléégún ni.
Ohun tẹ́ ń sọ fún wa nísìnyí, tẹ́ ń sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé tógun bá ń jà nílùú mi, eégún lásán lásán, ẹ má bínú pé mo sọ pé eégún lásán lásán o, ó ṣeé ṣe kí eégún lásán lásán wọ̀lú kó dẹ̀ dá ogun yẹn dúró.
Eégún lásán kọ́, kò ń ṣe eégún lásán lásán.
Ẹ má bínú sá o.
Àwọn ará ọ̀run ni.
Kí ló dé tó fi máa ń pe eégún ní ará ọ̀run náà? Ṣe lè ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn?
Àwọn ará ọ̀run, àwọn tó ti lọ, ìṣẹ̀ṣe tó ń fi sílẹ̀ táwa ń ṣe, torí àwọn ògbọ́njúmọ̀ wọn, ará ọ̀run ni wọ́n, àwọn náà ṣe sílẹ̀.
So ìlànà wọn tẹ́ ń tọ̀ tẹ́ bá ti wà nínú yàrá yẹn ló jẹ́ kó máa sọ pé ará ọ̀run ló ń lọ, torí pé ìgbésẹ̀ àwọn bàbá lẹ gbé.
Ò la fi pè wọn ará ọ̀run. Bẹ́ẹ̀ ni. Nígbà tí ṣe eégún jẹ́ eégún, ẹni tí wọ́n wà nínú aṣọ ẹnìkan kì í nínú ẹ̀kú ẹnìkan kì í mọ̀.
Ẹ kú làákàyè.
Bẹ́ẹ̀ ni. Kí ló dé táwọn àwọn aláwo máa sọ pé ẹ má fèké rílé, ẹ má fọ̀dàlẹ̀ mòrò? Ẹ má fèké rílé, ẹ má fọ̀dàlẹ̀ mòrò. Tẹ́ bá ẹ tún lè fèké rílé, ẹ tún lè fọ̀dàlẹ̀ mòrò, tó bá yá irú ọ̀dà ló máa padà lọ.
Nígbà tó bá ti jọ́ dalẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwo eégún sì wà bó ṣe wà nílùú Mẹ̀kọ, ó wà, àṣírí kò sí ní àwọn òfin ṣeré o. Eégún nílùú tiwa o, àwọn òfin eégún ṣeré, wọ́n bí wa sínú ẹ̀ ni. Mo ti ń ṣe eégún, mo yìn sọ pé ọdún báyìí mo wà. Wọ́n bí bàbá mi sí ni, wọ́n bí bàbá mi sí ni, wọ́n gbà tó bí mi lọ́mọ, wọ́n bí sí ni. Àwọn ìdílé ìyá tèmi ológun ni wọ́n dẹ̀ tó jẹ́ onígẹ̀lẹ̀dẹ̀.
Ǹjẹ́ ẹ lè sọ iṣẹ́ kan pàtàkì tí eégún aládìẹ ìgbẹ́ yìí wá ṣe nígbà tí?
Ó dáwọ́ ogun dúró nílùú ni, pé tó má ti gbà ọ́ láì tó ń gbélu gbogbo òní jà wọ́n mọ́.
Ó lè dáwọ́ ogun tó dẹ̀ fún láyè. Ẹ lọ béèrè ní agboolé ìlú Mẹ̀kọ, ibi olóńpè ní ọkọ̀ aláṣà pẹ̀lú oríta Àgbàgbàlagunjá, agboolé bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Agbágbálagunjá.
Àgbàgbàlagunjá. Ẹni bá lóun mọ̀bẹ̀ ní Mẹ̀kọ.
So òótọ́ ni pé ó possible kí gbogbo ìlú máa bá èèyàn kan ṣojà, kẹ́ni yẹn má dẹ̀ kú? Ṣó possible gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ nípa yín?
Ẹni tí Ọlọ́run bá pa, ẹ̀dá kan nípa. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn tí Ọlọ́run dákọ́ ni Ọlọ́run fi ẹ̀mí ẹ̀ léèyàn lọ́wọ́ o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn tí Ọlọ́run dákọ́ ni Ọlọ́run fi ẹ̀mí ẹ̀ léèyàn lọ́wọ́.
So kò sí
ẹni tí Ọlọ́run bá ti pa lèèyàn pa.
Bọ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣe ẹ lè, tó bá ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, ṣe máa ẹ lè wọ ṣọ́ọ̀ṣì ṣàdúrà?
Àti mọ́ṣáláṣí.
Tó bá ń ṣàdúrà mọ́ṣáláṣí náà, ẹ lè wọ bẹ̀?
Àdúrà, gbogbo ibi tí wọ́n ti ń gbàdúrà, ayé fi ṣe ń ṣe irọ́ mi lè fi sílẹ̀.
So ó possible pé ó túmọ̀ sí pé àti ẹ̀sìn ìṣẹ̀ṣe àti Islam àti Christianity, ẹ̀yin ò bá anybody jà.
Èmi àti ẹnìkan kan ànáta.
Kí Yorùbá ṣáà ti tẹ̀síwájú ní tiyín.
Tèmi nìyẹn, torí mi ò ń ṣọmọ àlè.
Now, ohun tí mo tún wá fẹ́ béèrè rélé sà nípa programu on the 26 yìí, kí ni nǹkan tí ẹ lè sọ lórí ẹ̀, torí àwọn èèyàn tó fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ?
Nǹkan tá a lè sọ lórí ọ̀rọ̀ yìí ó pọ̀ gan-an, torí ẹni bá wá á mọ̀ pé òun wá gbọ́ rẹ ni.
Ṣé táwọn àáfàá bá débẹ̀, táwọn wòlíì bá débẹ̀, ṣé ó possible ní agboolé ibi tí wọ́n sọ pé eégún yẹn wọlẹ̀ sí yẹn, tí ẹ ti padà máa ń gbé jáde yẹn, ṣá lè ṣàdúrà fún Yorùbá Nation lórí ibẹ̀?
Àǹfààní lè ṣàdúrà ńbẹ̀, pásítọ̀ lè ṣàdúrà ńbẹ̀, gbogbo oníṣẹ̀ṣe tó bá wù lè ṣàdúrà ńbẹ̀.
Lọ́jọ́ náà?
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ńgbà lẹ́yìn tí eégún bá jáde, tó bá wọ́ gbogbo ìlú tán, tí gbogbo èrò lọ tó dé tó ṣe, ààyè wà fún wa tá a bá tún sì fẹ́ gbàdúrà fún ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni, ìfún ẹni tí ò bímọ, ó ń wá lásìkò tí eégún aládìí ẹgbẹ́ jáde wá ń tọrọ mọ́dẹ̀ ń bímọ.
Kábíyèsí Ọlọ́run.
Èèyàn tí ó kò rí ọkọ fẹ́, ó ń wá síbẹ̀, wá ń ṣàdúrà, ó dẹ̀ ń fọkọ.
Mo tiẹ̀ gbọ́ pé ó láwọn iṣẹ́ oríṣiríṣi kan tẹ́ ẹ ní lọ́wọ́, torí pé last time tí mo invite yín, tí mo interview yín lórí social media, ẹ ní káwọn èèyàn dán iṣẹ́ kan wò pé tó bá ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, wípé kó má tiẹ̀ jẹ́ àsìkò òjò, wípé òjò gbọ́dọ̀ fún sí àwọn èèyàn lára tó bá ń ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Now, ó dẹni mẹ́ta tó pè mí wípé ìgbà táwọn ń ṣe iṣẹ́ yẹn lọ́wọ́ o, òjò kán sáwọn lára, àwọn òdẹ̀mọ́ bí tójò yẹn ti wá láti confirm iṣẹ́ yín. Now, gẹ́gẹ́ bí àwa wòlíì ṣe máa ń ṣe lọ́dọ̀ tiwa, tá a bá fẹ́ wọnú ẹ̀kú tiwa, tá a bá fẹ́ wọ yàrá lúwà, tá a bá fi máa sọ̀kalẹ̀, ó máa ní àwọn ẹ̀bùn tá a máa fáwọn èèyàn: iṣẹ́ arọ́bí, iṣẹ́ promise and fail conquer, iṣẹ́ attraction, iṣẹ́ success, iṣẹ́ igbá àwo, iṣẹ́ ìkókó bàbá ṣàsùn. Ṣé àwọn tó bá wá àbáwọn tó bá ń wò wá láìfù níjọ́ yẹn, tí wọ́n dẹ̀ ní nǹkan àbí míì tí wọ́n fẹ́ bá ẹlẹ́dàá wọn sọ, ṣé orí ọ̀fẹ́ iṣẹ́ máa wà láti tà fún wọn, ká dẹ̀ dí iṣẹ́ lè àwọn tí ò bá lè wá? Àwọn tó bá wá, ṣé wọ́n á ríṣẹ́ mú lọlé tí wọ́n á lò tó gun ayé wọn á dẹ̀ ṣẹ́, tára á dẹ̀ tù wọ́n, yàtọ̀ sípa fẹ́ gbàdúrà fún ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà?
Láti ìgbà tí a ti ń ṣe eégún ìbọ̀, bó ṣe ń rí náà nìyẹn. Tí àwọn àlejò tí a mọ̀ rí, tí mi ò rí rí, tí wọ́n mọ̀ mí rí, tí wọ́n dẹ̀ ń wá, mo lè má sí nílé rárá, tí eégún mi máa kọjọ́ bá àwọn tí máa dé sí ìlú Mẹ̀kọ, tó máa sọ pé àwọn wá ẹnìkan tó ń jẹ́ orúkọ báyìí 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 báyìí. Táwọn bọ́ọ̀sì tèmi tí wọ́n dẹ̀ máa gbà wọ́n sọ́dọ̀ wọn, á tọ́jú wọn títí máa fi dé. Èyí tí mo ṣe gbẹ̀ ní 2008, kó tún lọ bèrè nílùú Mẹ̀kọ pé ẹnìkan ṣo tó wá bí àpàrọ̀ mẹ́rin ló rà nílùú Mẹ̀kọ tó ní wọn gbọdọ̀ tọ́ sí bẹ́ẹ̀.
Ẹnìkan ṣo lásán?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìlú Ìmẹ̀kọ bí
Nínú yàrá mi, mi ò mọ̀ rí, 32 million ló gbé wọnú yàrá mi.
₦32 million?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ló fi visit
Tí mi bá jẹ́ ọ̀dàlẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ lé ní mò ń sọ, mo pẹ́ lórí iṣẹ́ ògùn ni mò ń ṣe.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó 32 million naira wọ ojú yín.
Láyé, àwọn àbúrò mi mọ̀, bàbá mi mọ̀, àmọ́ ẹbí, àmọ́ ẹ̀gbọ́n, àmọ́ àbúrò kankan. Mo dẹ̀ tó sọ sínú yàrá mi, mo ṣe kí ni, mo tún bá kò ní padà sí Ìbàdàn.
Ẹ̀ẹ́dẹ̀ wojú owó yẹn.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ẹ̀, ó ti ra mọ́tò sí mọ́tò wa mi wá sínú Mẹ̀kọ́, kó fẹ́ fún mi mọ́tò. Ó dẹ̀ ní tó máa rí mi kó ní gbélé. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ń pẹ́ lórí àwọn tí mo lè fi ẹ àwọn pọmọ kan ní kòbókò nílùú Mẹ̀kọ́, kọ́ bèèrè ta ló ń jẹ́ àǹfà tí ó wá bá mi ṣe ọdún 2008. Kòbókò, kò sẹ́ni tó mọ̀ nílùú Mẹ̀kọ́ mi ṣe ń sọ yìí. Kọ́ pé kó bí ó tún náà kòbókò yẹn sí mi wípé òun wá mi sẹ́. Gbogbo wọn wá nọ́mbà mi, gbogbo àwọn kòbókò ń pè wọn, wọn wá nọ́mbà mi ní gbọdọ̀ fẹ́ anybody nọ́mbà mi. Iṣẹ́ tó ń rán mi ni mò ń jẹ́. Ìwọ tí o bá mọ̀ pé o fẹ́ san májẹ̀mú kan, ìdí eégún yẹn ni kó lọ san, èmi kọ́ ló fẹ́ wá fún wọn. Wọn ò kó èmi bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Ìwọ tó o bá dalẹ̀ ewé, ewé ò ní jẹ́. Ìwọ tó o bá dalẹ̀ egbò, egbò ò ní jẹ́ o.
Ọlọ́run ò wá ní ṣàwá lọ́dàlẹ̀.
Àṣẹ.
Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́?
Ṣé àwọn ènìyàn máa rí iṣẹ́ rà lọ́jọ́ náà? Torí mo fẹ́ ká láwọn àkànṣe
Iṣẹ́ yapa, iṣẹ́ yapa. Ìwọ tó bá jẹ́ pé ọ̀nà kò ó wù ẹ́ lọ́kàn láti wá síbi eégún yẹn tí kò dẹ̀ ohun tí mọ̀nà tó fẹ́ bá ṣe tó lè fi rúwó láti wá gbọ́, kó la etí lálẹ́ yìí. Tó ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, mojúbà ilẹ̀ alápòore, mojúbà ilé ní ògùn lákàyà ṣẹlẹ̀ fòṣà, mojúbà yìí o. Mo fẹ́ dárúkọ ewé tí mo dẹ̀ fẹ́ dárúkọ yìí, gbogbo ẹ̀dá tó bá ti já kó jẹ́ fún báyìí o.
Àṣẹ.
Ìyálóde mo pè yìí, gbogbo ike wa dá mi lóhùn báyìí ni o.
Àṣẹ.
Abiyamọ kì í gbẹ́ kọ́mọ ẹ̀kọ́ má ta ti wéré o. Èyí tó na ayé tó ní àkókò yìí, mo pè yí báyìí nítorí ewé ìyálóde náà mo ṣe pè ìyálóde kẹ́ wá jẹ́ mi báyìí.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yọ́ ọmọ Odùduwà ní tòótọ́, tí ẹ bá ṣe ajẹ́ fún yín láàárọ̀, ajẹ́ fún lásán, jẹ́ fún yín lálẹ́ o.
Ẹ fẹ́ sọṣẹ́ mi lẹ́nu Ó yá.
Mo fẹ́ fún wọn ni. Mo sì fẹ́ sọ.
Ẹ nìṣó ńlẹ̀.
Ẹ lọ wá 10,000, lọ 20,000 wá. Ẹ oògùn wà bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n eléyìí mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀nà pé lóòótọ́ ni ìṣẹ̀ṣe wà, lóòótọ́ ni oògùn wà, kẹ́ ẹ mọ̀. Ẹ lè lọ dán wò ní kíákíá kíákíá kíá báyìí. O lè rí ọ̀nà kankan tó ń dé náà tí kò yí ẹ. Lọ wá èrú ìyálóde, ewé ìyálóde, èrú ẹ̀ tí ò tí làwọ́ tán yẹn, ẹ lọ wá ẹyọ kan báyìí, pínpín ní ẹyọ kan báyìí. Ìyálóde funfun ni o, pé pupa o. Ẹ lọ wá ẹyọ kan, kẹ́ ẹ lọ, kẹ́ ẹ mú ọ̀bà ọṣẹ dúdú tẹ́ ẹ lè fi wẹ̀ lẹ́ẹ̀kan ṣo, kẹ́ ẹ dẹ̀ fi kó o. Tẹ́ ẹ bá ti wá fẹ́ wíwẹ̀ yìí, ẹ má wẹ̀ nínú ilé o. Ìwọ fi epo kú gbogbo orí láti orí dé ẹsẹ̀, kó wá wẹ ọṣẹ yìí, kó dẹ̀ sọ kọkàn yín nù. Bóde ṣe ń ṣe kó máa ṣàdúrà nǹkan tó fẹ́.
Ṣé kó sọ sàtàn ni àbí kó sọ sóyè?
Kó sọ sínú gbébi tó bá ti wù ú láti sọnù.
Kò nídìí odò.
Kò nídìí odò. Odò kan ló ti fẹ́ wẹ̀, ló ti fẹ́ wẹ̀. Ó lè wẹ̀ lálẹ́, ó lè wẹ̀ lọ́sàn-án, ṣùgbọ́n kò tó wẹ̀ nulẹ̀.
Wọn ò gbọ́dọ̀ wẹ̀ nínú yàrá, nínú bathroom.
Wọn gbọ́dọ̀ wẹ̀ nínú bedroom.
Wọ́n gbọ́dọ̀ bọ́ sábẹ́ òfurufú.
Bẹ́ẹ̀ ni. Kó lọ ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rẹ o.
Àwọn ìyá mi afáyè gbà. Bẹ́ẹ̀ ni, kò ṣe ń pé ẹ tíráyè ẹ̀ wò. Èyí tá a sọ níta tó péjọ máa rọ̀ ní gbogbo èèyàn kéékèèké sì tún ni. Ẹ ti gba nǹkan kan, ṣùgbọ́n ẹ mójú yín débẹ̀, má jẹ́ kó sọ fún yín. Ẹ mójú yín débẹ̀, má jẹ́ kó sọ fún yín. Ewé wà, egbò wà, oògùn wà tí wọ́n máa tà rẹpẹtẹ.
Ok, now mo wá fẹ́ béèrè kinní kan sà. Ṣé ẹ lè fún àwọn èèyàn níṣẹ́ méjì sí kó má jẹyọ kan? Ṣé ẹ lè tún bá mi béèrè lọ́wọ́ àwọn ẹ̀mí yẹn iṣẹ́ ìtúsílẹ̀ táwọn èèyàn máa lò, tọ́dẹ̀ máa rí, tọ́ máa rówó, tọ́nà wọn máa ṣí?
Ìwọ tó o bá mọ̀ pé bóyá ogun kan ló ń jà ẹ́ lára tàbí nínú ilé ibi tó ń gbé ní kò yí ẹ, o dẹ̀ ń wọ́nà àbáyọ ní kíákíá báyìí, lọ wá ewé ọparun báyìí mo ṣe ń sọ yìí. Kó wá ewé ọparun pẹ̀lú odindi atare tó tóbi ńlá ẹyọ kan, kó o gún un papọ̀ dáadáa, kó o rí pé o gún ewé ọparun yìí pẹ̀lú odindi atare tó kúnná ẹ, kó wá lọ wá ẹ̀ṣẹ̀ náà. Tùwárí ni o. Ẹni tí ò bí mi bá sọ ọ́ tán, kó dùdú àkómú mi, mo sọ ọ́ tán fún mi, mo sọ ọ́ tán ni. Odindi atare pẹ̀lú ewé ọparun yìí ni, ìbáṣe tútù, bá ṣe gbígbẹ, sáà ti ní pé o gún un papọ̀ débi pé ó kúnná, kó wá bù sí nínú ẹ̀ṣẹ̀ náà yìí, kó gbé sínú yàrá ẹ̀ wò. Tí àjẹ́ kan bá wà nínú ilé dàbí èmìrì kan bá wà nínú ilé, tó bá dọjọ́ kejì tí ò bá rápẹrẹ, kò séwé mọ́.
Ewé ọ̀parun àti odidi atare Kó gun kó kúnná.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwa balẹ̀ wọ́n bí wa sínú ẹ̀ ni o.
Kó fi jó tùràrí.
Kó fi, bẹ́ẹ̀ ni, kó máa fi sínú tùràrí.
Àwọn tó bá ń dà wọ́n láàmú àbí tó bá ń yọwọ́ sí wọn lójú oorun, lójú àlá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba pàṣán.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá lè ṣe nǹkan méjì yìí, wọ́n wá fún ẹ léléyìí kó o tún dán wò.
Ok, ọlọ́kẹyẹ kan, ẹ bá wa fún wọn.
Ìyẹn ni kò fi rí àánú gbà, kó máa iṣẹ́ tó ń ṣe kó máa lọ síwájú. Ìbájọ́ tó pò ń tajà, ìbájẹ́ pé oníṣẹ́ ọwọ́ ni ẹ, ìwọ lọ ṣe. Lọ wá kíní ọwọ́ ìbẹ́pẹ, ìbẹ́pẹ tá à ń jẹ, ẹ lọ wá ọwọ́ ẹ̀, kíní páìpù ẹ̀ yẹn ní ẹ̀ka ìwé orí ẹ̀, kó ẹgún páìpù yẹn pẹ̀lú orógbó, iye orógbó tó bá ti wù ẹ́ pẹ̀lú páìpù yẹn yọ kan, ẹgún orógbó yẹn pẹ̀lú páìpù ìbẹ́pẹ yẹn kan, ẹgún dáadáa kó kúnná, kẹ wá fi ọṣẹ kó, kẹ kó sínú ke white, kẹ máa fi wẹ̀. Àwọn ní amọ̀nà aṣínà ni tó ń jẹ́ kéèyàn pàdé ire ni, ẹ̀yẹ dán wò. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣé gan. Ẹ sọ̀rọ̀ kan jọ́ kan tajọ́ ń fọ̀rọ̀ jomi tó ru ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn iṣẹ́ ìgbáradì, ìgbáralẹ̀. Náà mo wá fẹ́ béèrè lénìí, ǹjẹ́ ó wù yín láti fún àwọn ènìyàn ní ẹyẹ kan péré tí ò ní dá controversy lẹ́ni o, pé Ewédọ́gbọ́n tún ti ju àṣírí ọmọ Yorùbá síta o, ó tún ti ṣe kinní kan o? At least iṣẹ́ téèyàn lè fi jára ẹ̀ gbà ẹlẹ́ni tí ò lówó, tí ò dẹ̀ sí níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà, kí ni nǹkan tó lè lò láti fi kọ̀yà, tó jẹ́ṣẹ́ tó burú hánhán téèyàn lè fi kọ̀yà níwájú àwọn tí ò bá fẹ́ kéèyàn nísinmi láyé, tàbí tó bá kógun wájà yàn physical, bomber to bomber, irú bá ṣe ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, tó ní kálukú múra yìí? Ǹjẹ́ ẹni nǹkan kan tẹ́ tún lè fáwọn èèyàn gẹ́gẹ́ bí nǹkan múra àti gbáradì?
Ó yapa.
Ṣe lè rẹ́yẹ kan àbí méjì?
Ìfún kan fẹ́ 200 nínú nǹkan 500, nínú nǹkan 5,000, téèyàn fi 200 lè ṣe ìjọ fi nǹkan lẹ̀.
Kò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní fi nǹkan lẹ̀.
Kò sí nǹkan kan.
Ẹ bá a jù kan síta fáwọn ọmọ ọmọ ẹ̀mí tó ń gbọ́ wa.
Màá fún yín ní akọ̀yà tó dájú. Bẹ́ẹ̀ ni, ẹni bá lórí tòun burú, ẹ jẹ́ kó wá, ẹ yẹ̀ wò. Ìrandíran wọn, wárápá máa ṣe wọ́n títí wọ́n fi kú ni.
Wárápá máa dà wọ́n láàmú ni.
Ẹ òun ló wà.
Ẹ ṣe ẹ bá wa fún wọn.
Bàbá mi á fún wọn, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ tó bá ṣe kò ní jẹ́ fún
Ọ̀dàlẹ̀ tó bá ṣe é, wọ́n ní kò ní jẹ́ fún, ó dàṣẹ.
Mo sọ ọ́ lẹ́nìí, ó dẹ̀ dàṣẹ bẹ́ẹ̀. Torí sèse kò ní kọ ohun olóko, ẹ̀pà kò dẹ̀ ní kọ ohun oṣù, gùgùté igi kò ní gbọ́ àtẹ́gùn kò gbórí pamọ́ òun, gbogbo tí bá ti lẹ́nu ó dàṣẹ.
Kùkùté igi ò ní gbọ́ kí ni sà?
Kò ní gbọ́ àtẹ́gùn kò gbórí pamọ́.
Kábíyèsí Elédùmarè.
Ó dé wọ̀. Ẹ lọ wá orí aláǹgbá adárípọ́n tó gbó dáadáa, ẹ lọ wá, kẹ wá ọ̀gẹ̀dẹ̀ àbáláyé ẹyọ kan náà ni, ọ̀gẹ̀dẹ̀ àbáláyé ẹyọ kan la nídìí. Kẹ ẹ gé orí aláǹgbá yìí nìkan, kẹ ẹ gé orí aláǹgbá yìí kúrò. Ẹ wá iye òrùka tó bá wù yìí, ẹ la orí aláǹgbá, orí ẹ̀ ní kẹ ẹ la, bó ṣe dojú bọ̀lẹ̀, ẹ la orí ẹ̀ báyìí, ọpọlọ ẹ̀ ní kẹ ẹ la.
Kọ́ má là látẹnu, kọ́ là látorí wálẹ̀.
Láti ọpọlọ ní kọ́ là. Kí wọ́n dẹ̀ kó iye òrùka tó bá wù wọ́n sínú ọpọlọ ẹ̀, kọ́ ń rún òkà yẹn mọ́ bẹ́ẹ̀. Nínú ọpọlọ yẹn, kẹ́ ẹ wá la ọ̀gẹ̀dẹ̀ àbáláyé yìí, kẹ́ ẹ kí orí aláǹgbá yìí sínú ẹ̀, tẹ́ tòrùka bọ́nú ẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ àbáláyé yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ó yàtọ̀ sí páráǹtà, Ó yàtọ̀ sọ́gẹ̀dẹ̀ ọ̀mìnì.
Ó yàtọ̀. Ó yàtọ̀.
Báwo ló ṣe máa dá mọ̀?
Kò sí wádó ìgbà wọn máa sọ fún wọn. Kò ní
Àwọn aráàlú òyìnbó ńkọ́?
Kọ́ ránṣẹ́ sẹ́ni ẹni tó bá mọ̀ wọn, tó mọ̀ nǹkan yìí ni kò fi hàn wọ́n, ẹni kò fi hàn Kó fi ránṣẹ́ sí wọn, bẹ́ẹ̀ ni.
Nílé. Kó bá wọn ṣe ń lé, kó fi ránṣẹ́ sí wọn. Ok sir.
Ẹ wá mú ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ là, ẹ wá ti orí aláǹgbá ìbọnú ẹ̀, ẹ wá dé aláǹgbá ìpa ilẹ̀ mọ́dúdú fún kẹ́ fi wé aláǹgbá, kẹ́ fi wé ọ̀gẹ̀dẹ̀, kẹ́ fi wé ọ̀gẹ̀dẹ̀ yìí níwọ̀nba ni o.
Kọ́ọ̀dì ní kò bẹ̀rẹ̀.
Kẹ́ wá lọ wá inú agolo kan, kẹ́ ẹ sọ nǹkan yìí sí, kẹ́ wá lọ gbé sínú igbó tí ẹ ní dé fún ọjọ́ 9, ẹ ní débẹ̀ rárá. Tí ẹ bá dé di òrùka ìyàwó yóò gbọ́dọ̀ kan òrùka yìí, tọ́wọ́ tí náà bá kàn, wárápá máa mú yín.
Tó bá débẹ̀, ọwọ́ wọn ò gbọ́dọ̀ kàn.
Ẹ bẹ́ẹ̀.
Tó bá fọwọ́ kàn lẹ́sẹ̀kẹsẹ̀, Àwọn náà gba nǹkan nìyẹn.
Wárápá máa mú wọn. Àwọn náà kó wárápá nìyẹn.
Kábíyèsí Ọlọ́run, kí ni kò wá ṣe báyìí tí wárápá ò fi ní mú wọn?
Ẹ wá fi nǹkan kórùnka yìí kúrò ń bẹ̀, ẹ wá kó gbogbo nǹkan tẹ́ ẹ bá ń bẹ̀ yìí pẹ̀lú ní dẹ́ta kan, ẹ jó. Ìyẹn ní ẹ̀rọ o. Pẹ̀lú ní dẹ́ta kan lẹ́ máa jó. Ẹ wá fi òrí kó kí ní tó bá ti jó tán, ẹ fòrí kó òrí yẹn gbọ́dọ̀ fi pa ọkẹ́ tó fọwọ́ kan òrùka yìí. Ẹni tó bá ìfún ẹni tó bá ti fọwọ́ kan báyìí lásán, ó ti lù ú.
Ẹni kí wọ́n fi nǹkan kan kó òrùka yẹn.
Wọ́n máa fi òrí po, tó bá ti fi kíní ọ̀gẹ̀dẹ̀ yẹn tó bá ti jẹrà tán, òrùka yẹn máa fi nǹkan kó kúrò ń bẹ̀. Kíní ọ̀gẹ̀dẹ̀ yẹn pẹ̀lú orí aláǹgbá tó jẹ àmọ́nú kíní yẹn, kàn dà sínú apẹ pẹ̀lú ní data yẹn kankan jó. Wọ́n máa wá fi òrí kó gbogbo ẹ̀tù yẹn, òrí yẹn máa pọ̀, wọ́n máa fi òrí kó gbogbo ẹ̀tù yẹn. Ẹ̀rọ òrùka yẹn nìyẹn. Ẹ lè ṣe lórùka mẹ́ta kó jẹ́ kí
So, ẹni tó bá ti máa fi sọ́wọ́, ó gbọ́dọ̀ fi ẹ̀rọ yẹn pa ọwọ́ náà.
Tí yóò bá fòrùka, yóò bá fi ẹ̀rọ yẹn pawọ́, wárápá ti mú òun náà.
Wárápá mú òun náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tóun bá ti fi ẹ̀rọ yẹn pawọ́, tó wá fi òrùka yẹn sọ́wọ́, wárápá ò ní mú.
Wárápá lè mú un, ṣùgbọ́n ẹni tó bá ti dì mú pẹ̀lú òrùka tó wà lọ́wọ́ yẹn, wárápá máa mú wọn.
But Wárápá máa mú wọn. Ṣé ẹ̀rọ tó fi sọ́wọ́ yẹn ò ní paná àṣẹ tó wà lára òrùka yẹn?
Kò pa ètò orí ara tiẹ̀ ni.
Tó bá fi irú òrùka yẹn bu iyẹ̀pẹ̀, tó bá dà, ṣé ó lè ṣiṣẹ́ lára wọn?
Ìyẹn iṣẹ́ fún yẹ̀pẹ̀.
Ok, àwọn èèyàn ń béèrè ti iyẹ̀pẹ̀ yẹn.
Iyẹ̀pẹ̀ yẹn, má jẹ́ ká fún wọn. Ọ̀dàlẹ̀ pọ̀, ọ̀dàlẹ̀ pọ̀, ọ̀dàlẹ̀ pọ̀ o.
Ẹ lè fún wọn láàbọ̀.
A lè fún wọn.
Ẹ lè fún wọn láàbọ̀.
Tá a bá lè ká fún wọn láàbọ̀, tá a sọ̀tọ̀ fún wọn, kò wúlò fún wọn, kò wúlò fún wọn.
Ó dáa, ẹ ṣe. Ibi tí a rí ewé dọ́gbọ́n dé lálẹ́ yìí nìyẹn. Ẹ a kò múra on the 26, but before on the 26, there is one other rally tó máa ṣẹlẹ̀ ní Mẹ̀kọ. Àwa náà mọ̀ nípa ẹ̀, àjọmọdébẹ̀ ni. And tó bá tún di on the 21, Ìmẹ̀kọ á tún gbàlejò àwọn ní tíátà, àwọn TAMPAN ni o. Mo dẹ̀ ń fi sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ ọkọ Yorùbá, tẹ́ ẹ bá wa dá sí Yorùbá Nation, tó ń lẹ́bùn tíátà, pè sórí nọ́mbà tí mo máa fún ẹ yìí, pè sórí nọ́mbà yìí. O fẹ́ ṣe tíátà, o fẹ́ kì í ṣe eré rádaràda là ń sọ o. Eré tó jẹ́ pé tí àwọn ènìyàn bá wò ó, ọkàn wọn á gbọgbẹ́ fún ìrandíran bàbá wọn. Eré tó jẹ́ pé tí àwọn ènìyàn bá wò ó, àyà wọn á gbọgbẹ́ fún ìrandíran bàbá wọn. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ tí àwọn ènìyàn bá gbọ́, á ṣí wọn létí. Àwọn eré tó jẹ́ pé tó o bá ṣe, tó o bá produce ẹ̀, tó bá gbé síta, tí àwọn èèyàn bá wò ó, wọ́n á yí padà kúrò lọ́nà ìkà. Àwọn olóṣèlú gan á dẹ́rù bà wọ́n. Àwọn eré tó jẹ́ pé ẹni bá wò ó tó jẹ́ oníṣẹ́ ẹ̀ka tí ò bá yí padà gan, òjijì ló máa bínú kú. Ẹ̀hẹ́n, ó ti yé yín. Tó lè fi gbogbo ẹ̀mí ẹ̀ ṣeré, tó lè fi ṣiṣẹ́ láti fi ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá.
A fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yìí. Ẹ má pè mí direct o, ṣe ní kẹ́ ẹ sọ̀rọ̀ sí voice note o. Tó bá wà interested, ẹ sọ̀rọ̀ sí voice note ní o. Yorùbá Nation Theatre Art Practitioners, a máa bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run. 09159531211. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ WhatsApp sí tó bá wùn ẹ́ tàbí tó bá lẹ́ni tó lè darapọ̀. Stage drama ni o, a dẹ̀ máa gbé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni. Àwa ò ready àti bá èèyàn kan jà, ṣùgbọ́n téèyàn kan bá ní tiwa lókù tóun fẹ́ mú gbọ́ nǹkan tó o bá ti bá ń bẹ̀ lọ máa ràn pẹ̀lú àwọn fámìlì ẹ̀. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lórí declaration ó máa ṣẹlẹ̀ láìpẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé no retreat, no surrender lọ̀rọ̀ yìí. Bọ́lọ́run dẹ̀ ṣe rán oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ó dàbí ẹni pé bàbá Ṣókótì ti ń kanlẹ̀kùn padà. Bí Ọlọ́run ṣe rán oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ wọ́n tó wà l'Amẹ́ríkà yẹn, mi ò mọ̀ bóyá ara ẹni tó morúkọ máa yẹn tó lọ fly drone. Máa yẹn dẹ̀ lọ síbi tí wọ́n ti táwọn èèyàn ti ń ṣe meeting ní Amẹ́ríkà, ó dẹ̀ lọ fly drone. Ọmọ Yorùbá ni. Ok, Mr. Jide, thank you. Ọ̀nà kan nìyẹn náà ń gbà, yẹn náà prove nǹkan tọ́lọ́run fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni. Tó bá jẹ́ pé orin ló mọ̀ ọ́ kọ, o lè prove tiẹ̀ náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé eré ló mọ̀ ọ́ sá, ìwọ náà lè prove ẹ̀ fún ọmọ Yorùbá. Ẹnìkan ló sáré tó lọ gbògo wá fún Nàìjíríà yẹn, táǹgọ̀ pọ̀ ọmọ Yorùbá ní, so Yorùbá náà ló gbògo yẹn fún. Àní gbogbo nǹkan tó máa jẹ́ kí àwọn ènìyàn kí ọ̀rọ̀ Yorùbá hùn wọ́n, tí ò ní jẹ́ kó sọ pé kí ló ń jẹ́ Yorùbá, bullshit, táwọn èèyàn máa gbọ́ ń pa Yorùbá. Ẹ ṣe, ẹnìkan ti bá mi kọ nọ́mbà yẹn jáde. Ṣòro Ṣówọlé Abíọ́lá, thank you. So bàbá Ṣokotí ti padà dé. Bàbá.
Bàbá mi.
Ó dàbẹ́ ni pé ẹ fẹ́ parí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni iná yẹn tún ṣe mọ̀nàmọ́ná bí àṣà wọn.
Mi ti ẹ̀ rántí ibi tá a sọ̀rọ̀ dé mọ́. Ok, ọ̀rọ̀ ọ̀dọ̀ theatre group lásán last.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pé a fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation àti
Pé a fẹ́ pé a òun lásán last pé a fẹ́ ká kó àwọn èèyàn jọ. A lè jọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà tá a sọ last nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ ti endorse ẹ̀. So nǹkan tá a máa ṣe ni pé tá a bá parí ọ̀rọ̀ yìí, màá pè yín lórí àwọn ibi táwa ti rìn dé àti ọ̀nà tẹ́yìn náà bá tún máa gbà wá gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ àti bàbá lé. So ọ̀nà tẹ́ bá rò pé a lè tọ̀ àti bá ṣe máa launch ẹ̀ as soon as possible, màá fẹ́ kí a sọ lẹ́yìn ètò yìí sà. So mo ti fi yé àwọn ènìyàn wípé bàbá Ṣokotí o, èmi ń tèmi o, èmi ò rí wọn bí ọ̀tá Yorùbá Nation o. Gbogbo àwọn ọmọ ìyá mi tí àdìjọ ń sáré Yorùbá Nation, ẹ gba bàbá Ṣokotí lọ́wọ́ lẹ́sẹ̀ o. Olè ló mọ ẹsẹ̀ olè tọ̀. Àwọn tó ń sọ wípé bàbá Ṣokotí wọn kì í ṣe Yorùbá àbí pé bóyá wọ́n wá dalẹ̀ Yorùbá, àwọn lọ́mọ nǹkan tí wọ́n rí o. Tí wọ́n bá ní nǹkan tí wọ́n rí, kó sọ jáde.
Kan sọ jáde.
Bóyá owó lẹ rí pé bàbá Ṣokotí gbà lọ́wọ́ ẹnìkan ni o. Èrè ẹ ò gbà tí bàbá Almoruf, ẹ ò gbà tí wọ́n sọ̀rọ̀ Portable pé Portable, ìwọ ń parọ́ pé o san 2 million lẹ́ẹ̀mejì fún promoter tó fẹ́ gbé ẹ lọ in collaboration with Fatia Foundation, kìnnìkan kìnnìkan. Irọ́ ló ń pa o, 1 million ló san o. Bàbá Almoruf dẹ̀ ṣe kìnnìkan, ó dẹ̀ gbé receipt yẹn jáde lórí fóònù ẹ̀ báyìí. Ó ní receipt ẹ̀ méjì tó fi san 1 million lélẹ́yìí, ó san 2 2 million, yé parọ́. So ìwọ tó bá mọ̀ wípé wọ́n sọ fún ẹ pé bàbá Ṣokotí ti gba owó, ẹ béèrè. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ lẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ béèrè wípé ṣé ẹ ṣú nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ ṣú tó bá lóun ṣú ọ, ó yá, evidence dà wípé ẹ san owó fún bàbá Ṣokotí? Ẹ jẹ́ kó fi hàn yín náà. Ẹ ò ní evidence.
Bàbá mi, torí èèyàn ò bá tiẹ̀ dàrú, màá máa gbowó lọ olóṣèlú, màá dẹ̀ máa ṣe Yorùbá Nation lọ, wọ́n dẹ̀ máa wò mí ràn. Sẹ́ni orí ẹlòmíì Ẹlòmíì ò tiẹ̀ lórí tó ń rò rárá rárá. Mò ń ṣe Yorùbá Nation lọ́wọ́, n tí mò ń sọ lẹ́nu lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò dẹ̀ change. Ẹnìkan torí ẹ ti wá dàrú, ó máa sọ wípé òun àǹtàchì èmi máwọn olóṣèlú. For what?
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, sà.
Tí ẹ bá gbowó lọ́wọ́ olóṣèlú, sólè máa polówó Yorùbá Nation kan dẹ̀ máa wòran ni?
Wọn ò ní wòran o.
Ah, ah.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, sà.
Ah.
A mọ̀ kí bàbá Akíntóyè, wọ́n ń jà fitafita fún Yorùbá Nation nationally and internationally. A mọ̀ pé Chief Gani Adams, Ibà Gani Adams, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, mú sí fìlà forí adé o. A mọ̀ pé àwọn náà ń jà fún Oòduà Republic tó jẹ́ pé Yorùbá Nation náà dẹ̀ ni. A mọ̀ wípé bàbá wa Chief Sunday Igboho, wọ́n ń jà fitafita wípé àsìkò tàwọn yìí ní kinní máa bọ́ sí. Tàdé ń ràpẹrẹ wípé gbogbo kinní ó ń lọ bẹ́ẹ̀. Now, ǹjẹ́ ẹ ní idea? Torí pé ọ̀pọ̀lọpọ̀ unit lóríṣiríṣi ló ń pè mí, ẹ àwọn fẹ́ jáde rally o, ṣùgbọ́n àwọn tún ní káwọn wá ra T-shirt. Àwọn fẹ́ jáde rally o, wọ́n ní káwọn wá ra face cap. Àwọn fẹ́ jáde rally o, àwọn ò lówó mọ́tò. Àwọn fẹ́ jáde rally o, èyí táwọn lọ last time, ebi pa àwọn padà ní o. Èmi àti ẹ̀ lóun ṣọmọdé títí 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 ní Yorùbá Nation, ìyá ti jẹun igbá wo. Okay, ṣé ó possible bá a ṣe ní àwọn national and international body, Baba Akintoye, Ìbà Gani Adams àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Màmú Onítìrí and co, ǹjẹ́ a rí àwọn kankan ní ọwọ́ ilẹ̀ ń bì tó jẹ́ pé wọ́n head àwọn different different units? Àṣé pé kò sí nǹkan tó ń jẹ́ zone, zone, zone tá à ń sọ. Àṣé àwọn zone wà, àwọn ọ̀rẹ́ èèyàn gbé wọn jáde ni. Ǹjẹ́ ọ̀nà wà tí a lè gbà láti fi jẹ́ kí àwọn zone yìí ká coordinate wọn lọ́nà tí ò ní jẹ́ wípé ó máa fi kó wàhálà wá sínú Yorùbá Nation? Kì í ṣe bí ká sọ pé kọ́ sọ́ra wọn dọ̀lẹ́ o, bí pé kọ́ sọ pé bóyá kí nǹkan dé sí kọ́ má lè bọ́ ta kọ́ là ń sọ o, but tí wọn ò ní di alátakò tàbí kí ẹnikẹ́ni kó rí wọn bíi terrorist.
Ẹ ṣé ẹ rí, Ọlọ́run ló mọ ohun gbogbo tó dẹ̀ lè so ohun gbogbo, ṣùgbọ́n àwa la kọ́kọ́ máa gbé ìgbésẹ̀ ń tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, sir.
Ṣé rí sà, ok, a lọ kó wọn jọ, kí lorúkọ ìlú tá a lọ́jọ́ yẹn? Ní Ondo State. Wọ́n ti ń pè mí tipẹ́, Ọ̀rẹ́ ní Ọ̀rẹ́. Èmi àti Omíyalé la jọ lọ pẹ̀lú Bọ́lá Obot.
Èyà.
Nígbà tí a dé Ọ̀rẹ́, baálẹ̀ rán representative wá, àwọn Christian rán representative wá, àwọn Muslim rán representative wá pẹ̀lú àwọn aráàlú. Nígbà tá a lọ bá yàn jà, wọ́n gba hall.
Lórí Yorùbá Nation yìí náà?
Bẹ́ẹ̀ ni sà, kò tí kò pé kò lè tí ju 3 weeks lọ́sìn. Wọn á bá yàn jà. A sọ, in fact, kó tó di pa dọ́hùn, wọ́n ti rán fìlà, wọ́n ti rán T-shirt, wọ́n ti rẹpẹtẹ. In fact, gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wọn, tí wọ́n fi ṣaṣíwájú, uniform wa ni wọ́n wọ̀ wá síbẹ̀. Now, a dẹ̀ ṣe ìfilọ́lẹ̀ wọn. Inú wọn dẹ̀ dùn, inú tàwa náà dẹ̀ dùn pé ah, gbogbo àwọn Kírísítẹ́nì ìlú yìí, wọ́n rán ẹnìkan wá. Gbogbo àwọn Mùsùlùmí ìlú yìí, wọ́n rán àáfàá kan wá. Gbogbo àwọn yòókù, wọ́n wá jẹ́ ọmọ ìlú. Nítorí pé àlọ́ bẹ́ẹ̀ nìbọ̀dì jà, àlọ́ búyàn. Àwọn yẹn pè mí, wọ́n pè mí ní ẹnìkan ní wọ́n pè mí bíi 5 days ago. Ó ní lẹ́nu ọjọ́ tá a wá yẹn, ó ní àwọn ti rí more than 300 member kún àwọn tá a rí jọ yẹn, more than 300, nítorí wọ́n gbọ́ pé àwọn lágbájá, àwọn Sokoti wá launch.
Pẹ̀lú foundation dáadáa tẹ́ lọ gbé kalẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ṣé rí bàbá, iṣẹ́ tèmi pẹ̀lú yín máa ṣe pọ̀ gan-an.
Iṣẹ́ tèmi pẹ̀lú yín máa ṣe pọ̀ gan. Ẹ à ní kéèyàn yín wá.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, sà.
Ẹ jẹ́ káwa ń táwa fẹ́ ṣe yẹn ní ká Etí mo dẹ̀ fẹ́ sọ fáwọn ọmọ Yorùbá ni pé ẹnìkan kan mọ̀ kan èmi lójúmọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ó ti di ṣíṣe, gbogbo ọmọ Yorùbá dẹ̀ ń gbọ́ báyìí. Mo tiẹ̀ gbọ́.
Yorùbá Nation now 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 now, problem gbèsè ayé tiẹ̀ nìyẹn. Èmi stable sí di pé mò ń wá Yorùbá Nation díjọ́ tó bá tẹ̀ mí lọ́wọ́ ni o. Yóò dé lónìí, àárọ̀ lání kíní kan ni tá a fi ń discourage ọ̀pọ̀lọpọ̀. Mo ti sọ pé kí wọ́n mọ̀ dájọ́ fún wa mọ́. Kódà mo sọ fún àwọn bàbá wa pé, bàbá wa, ibi tẹ́ ẹ bá ti fẹ́ represent wa, ẹ lọ represent wa ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ mú lọ nínú àwa ọmọ kéékèèké, ẹ mú wa dání. Ẹ jẹ́ ká máa gbọ́ pé, ẹ jẹ́ ká máa rí pé ẹ ti ṣe nǹkan tẹ́ ẹ lọ ṣe tán, káwọn èèyàn ò tó gbọ́, káwa náà tó wá bọ́ sórí amóhùnmáwòrán pariwo fáyé pé, "Ah, àwọn bàbá wa ti ṣe nǹkan báyìí o." Bọ́ ẹ situation tó jẹ́ pé a sọ pé a fẹ́ ṣe nǹkan lọ́tùnla, nígbà tó tún la máa pé àní ṣe, àtọ̀ ní odijọ́ 5, tó bá tó dijọ́ 5, àtọ̀ ní ṣe, àtọ̀ lódijọ́ 6. Kì í ṣe gbogbo èèyàn ní ọkàn wọn di bíi tiwa yìí. Àwọn èèyàn ó ti rí bí ìranù. Àwọn then Rome was not built in a day. Rome was not built in a day. Ìta fẹ́ gbà yìí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn country tó ti gbà rí, wọn kì í wọn gbà lọ́sẹ̀ 3, wọn gbà lóṣù 3, wọn gbà ẹlòmíràn gbà lọ́dún 3.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
Ṣùgbọ́n ìgbà tá ti bẹ̀rẹ̀, wọ́n dúró ti pa ni.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó máa ń run àwọn kan létí, wọn fẹ́ gbọ́.
Ẹ yóò máa rún wọn náà ni, because àfi tó bá jẹ́ wípé nínú sitting room wọn là á bọ̀ sí láti lọ mú Yorùbá Nation jáde, tá a máa wọnú sitting room wọn àbínú yàrá wọn, bedroom wọn. Tó bá jẹ́ pé A máa ṣiṣẹ́ débẹ̀ ni.
A máa ṣiṣẹ́ débẹ̀ ni o.
Process wà náà. Process yẹn láti follow ẹ̀, because gbogbo àwọn tó ń rí ìgbà yẹn, wọ́n follow process yẹn ni. Ìsáyédà ká gbà á pẹ̀lú tàjẹ̀sílẹ̀ tàbí ká gbà á pẹ̀lú òfin. Yorùbá kì í fẹ́ kú. Èmi ò fẹ́ fi ẹ̀mí mi di Yorùbá Nation, torí mo fẹ́ ká gba Yorùbá Nation, kémi jẹ́ Yorùbá Nation tó ti yẹ now.
A máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmì. Yorùbá kì í fẹ́ kú. Ìgbà tá a dẹ̀ ti wá tó owó e pé ókè o, àwa fẹ́ fi òfin gbà ni, ó wáyé ká máa follow ẹ̀ gradually ni. Kò nídìí ká máa tọ́ra wa lójú, kò nídìí kan tó bá jẹ́ wípé kì í yàrá ẹnìkan ló wà, ṣe mọ̀ pé àti ẹ̀ lè lọ digun bá gan yàrá yẹn pé ńgbà bá pa á gbé Yorùbá Nation wa kú mẹ́. But Àwọn nǹkan kọ́kọ́ gbọ́dọ̀ síwájú.
Foundation la máa lò.
Gbogbo àwọn nǹkan tó yẹ kó síwájú yẹn, kí wọ́n jẹ́ ká fi síwájú. Nígbà tá a ready àti jagun, ẹ wo iye ọdún táwọn ẹ̀yà kan ti ń ja ogun, ẹ wo àti ọdún tí wọ́n ti ń jagun Biafra, ẹ wo ọdún yẹn dì sí, ẹ wo iye million of people tẹ́ ti pa. Ẹ tún wá wo ẹnu ọjọ́ 3 yìí, ní gbogbo ìgbà táwa ń jà, táwọn náà ń jà yìí, ẹ wo iye èèyàn tó ti kú, ẹ wo iye ilé tí wọ́n ti sun, ẹ wo iye ọlọ́pàá tí wọ́n ti pa, ẹ wo iye ọmọ ìlú yẹn tí wọ́n ti padànù láti ọjọ́ tí wọ́n ń pààyàn wọn. Ẹ dákun, ṣé result èèyàn tí wọ́n ń pa yẹn, ó ti fún wọn ní níṣẹ́ wọn ni? Ìgbà tá a ti rí sample pé àwọn eléyìí
Àwọn èèyàn kan ń ṣègbè ní o, wọn ì tí ì rí nísìnyí ìgbà.
Ìgbà tá a rí pé àwọn eléyìí para wọn, para wọn, para para wọn, wọn ò rí nation, táwa dẹ̀ ti tó another way of getting it. Ẹ jẹ́ ká follow way yẹn to the letter. Ẹ má jẹ́ ká kára wa lójúmọ́. Èmi ò bá yàn kanjú o, èmi ò bá yàn kan ẹ tó bá kanjú.
Bàbá, mo gbọ́rọ̀ kan nípa yín, sà.
Now,
Mo gbọ́rọ̀ kan nípa yín, sà. Bàbá, mo gbọ́rọ̀ kan nípa yín, sà.
Okay.
Wọ́n ní pé ẹ àwọn ọmọ kan pé wọ́n ní pé wọ́n lọ sẹ́wọ̀n, pé ẹ̀dẹ̀ lọ gbà wọ́n lẹ́wọ̀n, pé lórí Yorùbá Nation struggle yìí náà lè fi yọ wọ́n.
Bàbá mi. Bàbá mi.
Èmi rò pé irú foundation bẹ́ẹ̀ yẹn da, sà. Ṣe lè tàn mọ́lẹ̀ sí báwo ló lè ṣẹlẹ̀? Yes sir.
Ẹ ṣe rí.
Yes sir.
Tọrọ kọ́bọ̀ táwọn èèyàn máa ń send sí mi, ẹ fi ra data, àwọn èèyàn ń ṣe o. Oní 10,000.
Ẹ fi jẹun, ẹ̀ ń tọ́jú ẹ̀ ní.
Oní 5,000, oní 20,000, báwọn ayé ṣe ń send owó nìyẹn.
Láwọn tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, 100,000 lẹ́lòmíì fún mi nígbà tí mo ṣe record fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
A lè rí àwọn míì tí wọn kì í tí ó lè má regular, ó lè má jẹ́ everyday.
Yes, but wọ́n sì ń try.
Ìjọ tí wọ́n bá wọ́n fẹ́ ọmọ wọ́n fẹ́ máa ń dàbí ẹni pé wọ́n ṣèpàdé ìjọ tí wọ́n bá fẹ́ send ẹ̀ ni, because ìjọ tó bá máa send ẹ̀, kílẹ̀ tó sú, ó lè jẹ́ yẹn méje mẹ́jọ ló máa send owó sí mi. Ó wá wò pé mo níṣẹ́ tèmi lọ́wọ́, mo dẹ̀ ń jẹun, ebi ò pa mí. Kì í ṣe pé bí ń pa mí, ebi kọ́ ló lé mi wá ní tí mi ibi Yorùbá Nation. Tẹ́bí bá ń lé èèyàn káàkiri, kì í ṣe Yorùbá Nation ni ó wà, yóò lọ síbi tó ti lè ṣiṣẹ́. Bóyá kó lọ Bóyá kó lọ ra bọ́n, tàbí kó lọ ṣe, tàbí kó lọ mọ́ ṣe 419 tí ó fi rówó.
Bó ló ti fẹ́ rówó?
Ṣùgbọ́n ebi ò pa mí débi.
Àwọn tó ń sanwó Yorùbá Nation náà, wọ́n gọ dádì. Àwọn tó ń sanwó Yorùbá Nation, wọ́n ń ṣe dìdìrìn, wọ́n ń wo nǹkan tó ń wọ́n rí wa dáadáa, wọ́n mọ nǹkan tó ń ṣe.
Wọ́n gbọ́ náà. Bàbá mi. Wọ́n ń study àwọn tó ń fún lówó yẹn. Now, Mo wá wò
Ojú wọn ti là. Ayé ìgbà kan náà waste owó, nísìnyí wọ́n ti lajú.
Ẹ̀hẹ̀, mo wá wò wípé tó èmi náà, kí ni mo ṣe lè máa give back nínú token tán fún mi? Tá a bá sáà fún mi, màá sáà live, àbí mi ò ní jẹun ni? So ìgbà tó dẹ̀ ń fún mi yìí náà, oúnjẹ tí màá jẹ, bí wọn bá fún mi, mo sì ń rí i jẹ. So wáyé tèmi náà wà ní nǹkan kan tí mo lè máa ṣe fáwọn kan. Mo wá ronú kí ni mo lè máa ṣe. Ọ̀nà méjì ni mo wá ronú sí. Mo wá ronú sí hospital, mo wá ronú sí ọgbà ẹ̀wọ̀n. Ọjọ́ tí mo wá lọ sí ọgbà ẹ̀wọ̀n yẹn, ọgbà ẹ̀wọ̀n yẹn ni mo kọ́kọ́ lọ. Ọjọ́ tí mo débẹ̀, mo wá pe àwọn wọ́dà, mo wá bá wọn sọ̀rọ̀. Ọjọ́ tí mo lọ yẹn, mi ò ní 50,000 nínú àkáǹtì mi. But mo jẹ́ ká mọ̀ pé anytime lówó lè ní mo lè lówó, but ẹ jẹ́ kí n identify àwọn èèyàn bíi méjì mẹ́ta tó jẹ́ orí yéye ní mògùn tá ìṣẹ̀ ló pọ̀ ló gbé wọn dé prison yard. Ẹlòmíín wà tó jẹ́ pé wọn ò lówó tí wọ́n è gba lọ́ọ̀yà ni. Tí wọ́n bá gba lọ́ọ̀yà, kò ní í lo ọ̀sẹ̀ kan tí yóò fi bọ́ nínú case yẹn. But ìyá tipátipá làwọn òbí fi ń rówó jẹun. Níbo wọn ti rówó tí wọ́n è gba lọ́ọ̀yà? So ìyẹn làwọn mo wá wò pé òkè, mo wá bá wọn sọ̀rọ̀ ní wá ní a pé ọmọ kan dẹ̀ wà o, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ délé ńjẹta ni, pé ọmọ yẹn driver ni, ṣùgbọ́n kò ti níṣẹ́ lọ́wọ́ for over 2 years. Ó dẹ̀ níyàwó, bímọ. Ìyá ẹ̀ dẹ̀ ti dàgbà, ìyá ẹ̀ tó wá ní stroke. So òun yìí nìkan náà ni. Ìgbà tí ò wá níṣẹ́ lọ́wọ́ mọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní lọ sa àwọn tán máa ń sa bólà, tán máa ń sa golo, tán máa ń sa irin kéékèèké ní títì yẹn. Ọ̀rẹ́ ẹ̀ kan ló introduce ẹ̀ sí. Ó wá ṣe títí títí ọjọ́ tí wàhálà ó ṣẹlẹ̀ yìí, ó ní òun wá òun rí àwọn irin kéékèèké tí wọ́n gé sílẹ̀, ló ń bá sa àwọn irin yẹn. Bó ń ṣe ń dà sínú báàgì òun báyìí, ó ní bí àwọn èèyàn yìí ṣe mú òun gbá nìyẹn. Ó ní wọ́n lu òun débi pé lílù ọ̀ngán sì wà lára ẹ̀ rẹpẹtẹ tí gbogbo ara ẹ̀ ya. So ó ní wọ́n bá rẹ̀ sínú. Ó ní àṣé ibi tó ń ti sa irin yẹn, àṣé àwọn olè ti wá lóru ọjọ́ kan tí ẹ ti wá kó gbogbo orin tí wọ́n fẹ́ fi kọ́ ilé. Èyí tí wọ́n wá lòkù ní after tí wọ́n ra irin míì, àwọn èyí tí wọ́n wá lòkù irin tí wọ́n máa ń gé bọ́ọ̀lẹ̀ tí wọ́n bá ṣiṣẹ́ ilé yẹn ni lòun wá sà. Wọ́n wá ní tò òun náà, èyí tí wọ́n wá jí gbẹ́njọ́ sí yẹn, ìwọ náà ló wá gbé. Wọ́n lù gan, wọ́n bá gbé lọ police station. Nígbà tí wọ́n gbé dé police station, ìyá ò kò sí kọ́bọ̀, kò sẹ́ni tó lè yọjú because wọ́n nígbàgbọ́ pé àwọn afowó béèlì ẹ̀. Wọn kò sẹ́ni tó lè yọjú. Wọ́n bá wọ́n sàtìmọ́lé. Ìgbà tó di ọjọ́ Monday, nínú cell yẹn tó ti sọ fún àwọn èèyàn, táwọn èèyàn ti rí pé eléyìí ò lọ́kàn gbogbo ibi tó wà yìí, táwọn tó ń jọ wà nínú cell ni wọ́n sọ fún pé tó bá fẹ́ bọ́nu case o, tó bá ti di, tó bá ti gbé ẹ dọ́dọ̀ adájọ́, plead guilty o. Tó bá ti plead guilty, adájọ́ máa fún ẹ ní small fine, wọ́n á dẹ̀ fún ẹ lẹ́wọ̀n. So pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ọdún 3 ó sì lè wà lórí case yìí o, tó sì mọ̀ wà ní ìbáǹdì yìí o.
Lórí nǹkan tí ò ṣe kó Kó plead guilty.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Torí pé ìwọ ló sọ pé àwọn òbí ẹ̀ ò lówó ló níyẹ̀ ẹ̀ wà, ìyá ẹ̀ ní stroke, o ò dẹ̀ ní bàbá, o ò dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan tó o lè sáré lọ bá. Àwọn àbúrò tó ní òun náà wọ́n ń wọwọ́ ẹ̀ láti jẹun. So pé ó better kó o tètè yá plead guilty.
Lọ́ba dé kóòtù, lọ́ba plead guilty. Adájọ́ bá ní òkè kó lọ san 20,000 tàbí ẹ̀wọ̀n oṣù 6. Jọ́ kẹta tí wọ́n wá mú yẹn dé, lèmi débẹ̀. Nígbà tí mo débẹ̀ jọ́ kẹta, wọ́n wá ní kan lọ mú ọmọ yẹn wá, wọ́n wá lọ mú wá, wá explain fún mi fúnra ara ẹ̀. Mo wá ní òkè, mo máa san owó yẹn, mo máa mú jáde. Gbogbo tó wà lọ́wọ́ mi ń jọ yẹn bíi forty something thousand. Mo wá ní mo fẹ́ san. Wọ́n wá ní pé àná pé a lọ sí kóòtù yẹn ní kóòtù yẹn dẹ̀ ní ọ̀nà tó lọ sọ́nà Abẹ́òkúta ni ó jìnnà sí ìgboro Ìbàdàn. Ọ̀nà tó lọ sọ́nà Abẹ́òkúta yẹn níbi tí kóòtù tí wọ́n gbé lọ tán ti mú wá sí prison yard. Ibi tó lọ ti máa bá wa ṣe, ibi tá a ti sọ̀rọ̀ lọ́wọ́, prosecutor tó mú wá láti prison yard, tó mú wá láti kóòtù wá sí prison yard, ó tó mú ẹlòmíì lọ kóòtù jọ yẹn, ó mú ẹni yẹn náà wá sí prison yard. Ní abá sọ pé à prosecutor case yẹn ni mo bá bá sọ̀rọ̀, ló bá ní à pé ọ̀gá àwọn ò wá lọ́la Friday, holiday wà ń jẹ́ wà ń jọ Monday, tó bá di ọjọ́ Tuesday. Pé mo wá ní òkè, ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi, ẹ jẹ́ kémi send owó yẹn sí yín, kí n lè send owó tẹ́yìn náà máa fi ṣe, tẹ́ máa fi ṣe little little things. So ẹ dákun torí Ọlọ́run, níjọ́ Tuesday yẹn, bóyá kí n máa bọ̀ abá yín láàárọ̀ káfíjọ parí iṣẹ́ yẹn, ọ̀ kẹ́yìn bá mi ṣe, tẹ́ bá ń pè mí ò ní èdè àti wá, kẹ́yìn bá mi ṣe, tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹ máa bọ̀, màá tún fún yín ní owó mọ́tò tẹ́ máa fi wọ mọ́tò padà sílé. God so good, nígbà tó dijọ́ Tuesday, mo ti send owó yẹn s'account ẹ̀ àti little change tó náà máa rí náà. So mo sáà send ẹ̀, ó dẹ̀ lọ gbà, ó dẹ̀ ṣe kinní yẹn. Nígbà tó gbà dé, àdẹ̀ mú èmi àti ẹ̀ lájọ mú kinní yẹn wọ prison yard. Wọ́n dẹ̀ release ọmọ yẹn fún wa. Kódà ó sọ̀rọ̀ sínú kinní, torí mo sọ fún wípé ẹnìkan kan ò rán mi sí, ẹnìkan kan ò fún mi lówó pé kí n lọ máa bail èèyàn káàkiri o.
Ọwọ́ ara yín lẹ ti mú owó yẹn.
Bẹ́ẹ̀ni, mo ní àwọn èèyàn kan ló comfort tèmi, lèmi náà wá comfort ẹ o. Àwọn wo ló wá dé comfort mi? Àwọn Yorùbá Nation ni o. Ìwọ náà wà á bá mi ṣàdúrà. Mo ní mo wá fẹ́ kó mọ̀ pé n tá a fẹ́, àwọn n tá a gbé dání tí Yorùbá Nation fẹ́ máa ṣe lélẹ́yìí. Mo ní tá a bá rí olóṣèlú kan, tá a bá rí olóṣèlú kan tó wá ṣerú tí mo ṣe yìí, owó wa lọ́wọ́ àfi ṣe, owó làágùn ara tiwa làwa fi ń ṣe eléyìí àti ìgbà Yorùbá Nation. Ṣùgbọ́n a fẹ́ kí ẹ máa mọ̀ bí bá a ṣe fẹ́ comfort àwọn èèyàn tó, bá a ṣe fẹ́ kí ìran ìyà jẹ ìran ọmọ Yorùbá nígbà tá a bá rí Yorùbá Nation gbà. Ó ní nǹkan tá à ń ṣe individually, pé èmi nìkan kọ́ ni mò ń ṣerú nǹkan yìí o, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tó ń ṣe o. So bá mi ṣàdúrà fún Yorùbá Nation. Bọ́ ọmọ yẹn fẹ́ lè ṣépè. Ọmọ yẹn nìkan mo fẹ́, ìyá rẹ̀ náà bá ní kí n jọ náà ó bá àwọn èèyàn sọ̀rọ̀. Ìyá náà bá tẹnu bọ̀rọ̀. Ìyá ṣe àdúrà débi pé gbogbo èyí tẹ̀ ń fún Sokoti lówó, ó ṣe àdúrà fún wọn, gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation yìí yóò ṣeé ṣe o. Ìyá náà tún ṣe àdúrà lọ rẹpẹtẹ. Now, sáwọn yẹn sì tán bá dé ilé wọn, ṣe mọ̀ pé wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation ló wá yọ àwọn ń bẹ̀. Wọ́n lẹ́bi wọn lára o. Ó níyàwó o, family ìyàwó gbọ́ o, bàbá ìyàwó family tiẹ̀ gbọ́, ìyá ìyàwó family tiẹ̀ gbọ́. Ẹ mọ iye àwọn èèyàn tá a ti jẹ́ kó mọ̀ iṣẹ́ tí Yorùbá Nation lọ sí
pé ìfẹ́ wà nínú Yorùbá Nation, ìfẹ́ ní Yorùbá Nation, kì í ṣe ká máa kàn máa ṣe rádaràda.
Bàbá mi. Àwọn èèyàn márùn kan wá wà ibi tá a ti ń yanjú rẹ lọ làwọn ọmọ yẹn, wọ́n ti wá sọ fáwọn ọmọ yẹn pé à bàbá Sokoti ó help àwọn èèyàn ní, làwọn ọmọ yẹn bá sọkún wá. Bàbá mi, táwọn ọmọ yìí, téèyàn bá jẹ alábíàmọ, yóò bá wọn sunkún, torí mo sunkún. Làwọn ọmọ méjì inú àwọn ọmọ yẹn, àwọn márùn ní wọ́n bá wá.
Ọ̀pọ̀lọpọ̀ ní òde mọ́wọ́ ní òun mẹ́sẹ̀.
Ẹ́ẹ́.
Ayérayé.
Ẹjẹ tó máa gbọ́ tàwọn eléyìí, àwọn olè wá jà ládùúgbò wọn, àwọn amúrọ̀bà ṣẹlẹ̀ pé táwọn olè bá ti jà, àwọn ọlọ́pàá máa lọ sa gbogbo àwọn ọmọ tí wọ́n bá ti rí ní títí gbà yẹn.
Rédíò. Àwọn boys.
Wọ́n lọ sa gbogbo àwọn boys yẹn. Àwọn boys tán tó sà, wọ́n ní wọ́n lọ bíi wọ́n bẹ̀rẹ̀ tó 20. Àwọn òbí àwọn tí wọ́n wà òkè, wọ́n lọ gba ọmọ wọn láti police station. Àwọn bí àwọn márùn lọ́wọ́ àkùtọ̀ jẹ́ pé wọn ìyá wọn ò ní 10, ìyá wọn ò ní ₦20 tán lè lọ nọ́mbẹ̀.
Nígbà tí àwọn ìyá tí wọn wàá yọjú, bí wọ́n ṣe gbé wọn lọ sí kóòtù nìyẹn. Bí kóòtù ṣe remand wọn sí prison yard nìyẹn.
Ha.
Láti Láti 2000, bàbá mi, láti 2018, bàbá mi, láti 2018.
Jésù. Ayérayé. Rí Ah, gbogbo ẹ̀dá tó ń gbọ́rọ̀ yẹ, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní rìn ìjọ tó ebi pọ̀ náà ní ẹ ní láti fẹsẹ̀ sí lágbára Ọlọ́run.
Àwọn ọmọ yẹn àwọn ọmọ yẹn wá wà ńbẹ̀. Àwọn ọmọ yẹn wá wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ títí nínú ọgbà ẹ̀wọ̀n.
Nínú ẹ̀wọ̀n.
Now, wọ́n á kó wọn lọ, wọ́n á kó wọn bọ̀ ń bọ̀ ya, wọn ò kó wọn lọ mọ́. Wọ́n wà permanently nínú ọgbà ẹ̀wọ̀n, wọn kó wọn lọ mọ́. So now, adájọ́ míì dé lọ, adájọ́ ti bẹ̀yẹn lọ, adájọ́ míì dé.
Jésù.
Nígbà tí adájọ́ míì dé, wọ́n ṣàgbé case yẹn dé high court. Nígbà case dé high court, adájọ́ wá pe case, ó pe case ọba. Àwọn ọmọ yẹn ti lọ bí ẹ̀ẹ̀mejì. Ńgbọ̀ ya, wọn ò bá kó àwọn ọmọ yẹn lọ sí kóòtù mọ́. Adájọ́ dẹ̀ mọ́, adájọ́ ti dẹ̀ ti discover pé kò sí ẹ̀rí kan tó múnádóko tí lẹ́sùn olè tí wọ́n fi kan àwọn ọmọ yẹn, ẹ̀sùn olè náà fi kàn wọ́n, pé kò sí ẹ̀rí kankan tó múnádóko. Kò dẹ̀ rí wọn mọ́. Tí wọ́n bá ti wá pe case, wọ́n pe àwọn ọmọ accused person, wọn ò rí wọn. Bàbá mi, adájọ́ ti wá struck out case láti one year and some months ago. Àwọn ọmọ yẹn sì wà prison yard. Nobody know anything. Wọn ní lọ́ọ̀yà, wọn ní anything. Wọn dẹ̀ gbọ́ pé wọ́n ilé ẹjọ́ ti struck out case yẹn above one year ago.
Jésù. Ha.
Now, àwọn ìyá wọn àti ọjọ́ yẹn láti 2011 yẹn, 2018 yẹn, àwọn ìyá wọn yẹn, wọ́n wá rí owó jọ títí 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 tí láti gbà yẹn títí di sìn, wọ́n wá rí 40,000.
2018 to 2002 to 2022, 4 years. Wọ́n fi ọdún
Precisely, to like 2 weeks ago, like 2 weeks ago ni ni wọ́n rí 40,000.
Jésù. Wọ́n fi ọdún 4 Wọ́n fi ọdún kọ̀ọ̀kan raise 10,000.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Now, wọ́n wá lọ bá lọ́ọ̀yà kan pé kí lọ́ọ̀yà yẹn, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, àwọn ọmọ wa ní case kóòtù báyìí náà wà, ẹ tiẹ̀ lọ́ bá wádìí ibi tí case yẹn dé, kí ẹ dẹ̀ mọ́ bá wa take care up láti bẹ̀ẹ́, dákun torí Ọlọ́run.
Jésù.
Ìyẹn gba 40,000 lọ́wọ́ wọn.
Owó bá tán.
Ìyẹn ló wá dé kóòtù, ó wá dé kóòtù, ó wá gbọ́ pé one over above one year ago ni wọ́n ti struck out case yẹn. Ó wá pe àwọn mọ̀mọ́ yẹn pé, ah, case àwọn ọmọ yín o, wọ́n ti struck it out láti bí ọdún kan o sẹ́yìn o. Àwọn ọmọ wa rí àkódàpọ̀ bá wọn gbà wọn ti bí kẹ perfect paper ló kú, ẹ dákun, ẹ bá wọn lọ́ba ló wọ́n gba 250,000 lọ́wọ́ wọn.
Ah, hey, again.
Ó
After 40,000 tó kù lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni sà, ó lóun gba 240,000, 250,000. Àwọn ìyá yẹn wá ní, ah, 40,000 táwọn fún yín ẹ̀ tí ì bá wọn fi ṣe nǹkan kan, ẹ kàn lọ kóòtù lẹ discover pé wọ́n ti ju case yẹn dànù, ẹ dákun. Ó ní tó wọn bá gba 250. So ìgbà tẹ́mi wá gbọ́rọ̀ yẹn, mo wá àwa pe lọ́ọ̀yà mi, mo wá sanwó lọ́ọ̀yà yẹn, mo wá bá sọ̀rọ̀. Lọ́ọ̀yà wa ní òkè ká mọ̀ wọ̀rí pé àti àwọn sẹ́tò máa ṣe lóhùn pé wọ́n á ṣẹlẹ̀ máa wá file yẹn káàkiri, file case yẹn ti struck out láti one years ago. Òun máa fáwọn èèyàn lówó, òun máa tip wọn, òun dẹ̀ máa ṣe gbogbo àwọn nǹkan tó yẹ pé òun ṣe, pé òkè pé òun náà kóun náà ó kúkú ṣe voluntarily, ká lọ wá 50,000. I send 50,000 sí ẹni yẹn. Máa ń lọ́ọ̀yà àti bí yẹn wàláì kò jẹ́ kó rí clue, kò jẹ́ kó rí kí lọ́ọ̀yà tá a rí ó rí clue.
Kí lẹ́mí ìgbà pé kọ́rí clue?
Sẹ́rí magistrate and high court ni wọ́n gbé wọn lọ. Ṣé ẹ understand mi?
Yes, sir.
Ọ̀nà méjèèjì ló dẹ̀ ti lọ, kò dẹ̀ rí file pé àwọn nìyẹn ti attend àwọn kóòtù yẹn rí. Now, a ń láti wà force láti padà sọ́dọ̀ ẹ̀ nígbà tí ẹni yẹn ti bí dààmú lọ bí ẹ̀mẹ́ta tí ò rówó, tí ò rí clue kankan. A ń láti wá padà lọ, mo wá ní kán fún mi ní nọ́mbà ẹni tó lò máa gba 250. Ó wá decide pé mo wá pè é.
Wá ní iye tó wọn àgbà ní ẹ̀mọ́ àní àìgbọ́n ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Èmi tí mo ṣe tí mo ń ṣe yìí, mo ti sanwó fẹ́ni tí lọ́ọ̀yà tí ó kọ́kọ́ wá lọ yẹn. Èmi tí mo ń ṣe yìí, àwọn èèyàn ràn mí náà lọ ni mo fẹ́ fi owó yẹn ràn mí, kí mi kí ṣe pé mo lówó lọ́wọ́. Ẹ dákun, pé mo fẹ́ máa ṣe kíní ọ̀mù humanitarian grant ni, pé gbogbo any case tí n bá wá ti ní tí mo fẹ́ kó jẹ́ pé tí lọ́ọ̀yà tí mo ní láti lo lọ́ọ̀yà ń bẹ, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ bá mi ṣe. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ gbà mí. Ó wá ní kí n ó ní kóòtù. Mo ní ó lè lò ní, mo ní mi ò ní ju 20,000 náà. Ó ní à, ó lóun lè gbà, ó lóun máa gba 50,000. Mo ní mi ò, kò sówó rọ̀ mí mọ́. Ìjọ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, kò sówó rọ̀ mí mọ́ tòótọ́, but mo lè afford the 20,000 now. Lọ́ba ní òkè pé n tóun lè ṣe rè, kémi san 25,000, táwọn ọmọ yẹn bá jáde, ìjọ táwọn ọmọ yẹn bá jáde, káwọn òbí wọn lọ rally round fún 25,000. Mo ní àwọn tí wọ́n wá tí wọ́n rí 40,000 láti 2018 títí di 2022, níbo ni wọ́n ti fẹ́ rí?
Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀.
Mo sáà bẹ máa yí. Kódà gbogbo ọ̀rọ̀ tẹ́mi pẹ̀lú ẹ̀jọ́ sọ, ó wà lórí aago mi o, ó wà recorded lórí aago mi o. So mo sáà bẹ máa yí sá títí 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 tí mo sáà gbà pé òkè, kí n lọ mú 25,000 yẹn wá bóun máa ṣe. Now ń sìn báyìí, mo ti sanwó fún 25,000 fún lánàá. Òní ní Friday. Then ó ti ní kóòtù kan tó ń lọ lẹ́nìí, ó lóun ò lè lọ ọbẹ̀. Ọjọ́ Monday holiday wà. Ọjọ́ Tuesday, ó ti ní case kan lábẹ́òkúta tó ń lọ attend. Ó wá sọ mi pé ọjọ́ Wednesday làwọn lòun máa tó bẹ̀rẹ̀ processing yẹn, pé òun dẹ̀ máa ṣe, òun máa compile case yẹn títí dé magistrate court kejì yẹn, torí òun láti jẹ́ àwọn láti jẹ́ kí magistrate máa pé high court, court of higher jurisdiction, ó ti struck it out. So ó sàsọ gbogbo ẹ̀ pé tó a ó wá sọ fún mi pé at least ó lè tó 15 days báyìí, Ó lè tó 15 days.
Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Ẹ ṣé ògùn adúláwọ̀.
So n sìn láti Wednesday sìn làwa máa fọkàn sí ọ̀rọ̀ 15 days yẹn. Mo tún padà lọ bá àwọn ọmọ yẹn lánàá pé à, mo ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yín o, kò tí ì work ni o, báyìí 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 mo ti náà. So àwọn ọmọ yẹn ń sìn, èyí tí mo release tó jáde yẹn, mo ti wá wò pé àtòun àti àwọn márààrún yẹn, torí àwọn kan ti pè mí, àwọn kan tẹ́ ń gbọ́ sí nǹkan yẹn lórí ètò báyìí, wọ́n ti pè mí, wọ́n ní kì í ṣe kí n gbà wọ́n jáde ní kóòtù nìkan ní ìrànlọ́wọ́, pé kí n bá wọn mú àwọn ọmọ yẹn, kí n bá wọn mú wọn papọ̀. Torí kò sí ètò tí ju 22 years lọ́nà ọmọ yẹn o, pé ètò bá fẹ́ kọ́ṣẹ́, àwọn máa ẹnìkan ti sọ pé òun máa sponsor ètò bá fẹ́ kọ́ṣẹ́, yóò jẹun ni o, yóò wọ mọ́tò lọ ṣọ́ọ̀bù ni o, á sanwó fẹ́ tó fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni òun máa gbé. Ètí ò ní ṣẹ́ lọ́wọ́ yẹn.
Láàrin àwọn ọmọ Yorùbá, láàrin àwọn ọmọ Yorùbá Nation náà ni o.
Bẹ́ẹ̀ ni sà. Ètí ò ní ṣẹ́ lọ́wọ́ yẹn, mo ti rí ẹni tó sọ fún mi wípé bàbá Sokoti o, tó bá ti jáde, ṣebí driver ni, màá wáṣẹ́ fún un. Àwọn yòókù, ètò bá jẹ́ pé school, pé ètò bá jẹ́ pé bóyá ọ̀rọ̀ school ni ọ̀rọ̀ ẹ̀ gbà, mo ti rí ẹni tó sọ pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tí agbára mi bá lè kà lórí ọ̀rọ̀ school ẹ̀, màá mọ̀ sí. So àwa ń retí ń sìn kí ọjọ́ kò kí wọ́n jáde, ká lè pè wọ́n papọ̀ pẹ̀lú the other one tá a ti release láti àná yẹn.
Ọjọ́ 6.
Ọjọ́ 6, káwa mọ tá a máa ṣe lórí wọn. Now, tí àwọn èèyàn náà máa wá gbọ́ pé irú iṣẹ́ tí àwọn Yorùbá Nation ń ṣe nìyẹn, ṣé wọn ò ní dìde tẹ̀lé wa? Yàtọ̀ sí pé ká máa gbé ẹni ẹlẹ́ni ṣépè, ẹni tó ṣe pé right tó ní láti belong sọ́dọ̀ olóṣèlú ìní wọ́n ní láti belong sí Yorùbá Nation. You cannot force your own interest on anybody.
Àtọ̀.
But they can be convinced tán bá rí dáadáa tó ń ṣe, dáadáa yẹn Lèmi dáadáa yẹn lèmi expect.
Influence.
Kì í ṣe pé mi ì fẹ́, mi ò fẹ́ dá foundation sílẹ̀ o. Mi ò rọ gbogbo ntọ́nà ń bá jẹ́ táwọn èèyàn bá ràn mí lọ́mọ, àmọ́ àwọn èèyàn lọ́nà. Mi ò dá foundation sílẹ̀ because àwọn ọmọ tí wọn ò rí wa pẹ̀lú olóṣèlú tí wọ́n kó pa wá kó olóṣèlú yìí.
Wọ́n bà olúwa rẹ̀ lórúkọ jẹ́ gbẹ̀yìn ni. Tá a bá sọ̀rọ̀ foundation, mi ò wá foundation, but ìrànlọ́wọ́ kéékèèké táwọn èèyàn bá ń ṣe fún mi, èmi náà máa ṣe fáwọn èèyàn. Ọ̀tọ̀ tí mo fẹ́ ṣe nìyẹn.
Bàbá, Mo fẹ́ correct nǹkan kan bẹ̀yẹn sà, ẹ má bínú sà. Bàbá, kò sẹ́ni tó lè bà yín jẹ́. Orúkọ Ṣokotí ti wà more than 2 decades at least. Ṣokotí in the industry kò ń ṣọ̀rọ̀ 20 years, kò ń ṣọ̀rọ̀ 25 years.
Èyí sọ̀rọ̀ 30 years, sir.
Thank you very much, sir. Now, tó wá jẹ́ pé skit lásán lẹ̀ ń ṣe pẹ̀lú orúkọ yín yẹn, kọ́ má tiẹ̀ rójú yín rárá, káwọn kankan tiẹ̀ máa lò pé àwa lọmọ Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run, kọ́ máa fi ṣe skit, YouTube máa san owó wọn. Now, ẹ wá ṣe bí àwọn kan, ẹ̀yin náà wá rí ìyà tó ń jẹ ìran Yorùbá, bẹ́ẹ̀mi náà ṣe rí, bí àwọn kan náà ṣe rí káàkiri. Ah, Ọlọ́run ló máa dáríjì àwọn people yìí o. Ẹ̀yin tẹ́ ń bá Yorùbá Nation yìí jẹ́, Ọlọ́run ló máa dá, Ọlọ́run nìkan ló lè dáríjì yín o. Ìtò bá máa rí dáríjì mi ò ní rí dáríjì o.
Ọlọ́run bá wa yọ wọ́n bí ẹni yọ jìgá ni pẹ̀lú òkú. Wọn ní múre bọ̀ ńbẹ̀. Gbogbo ẹni tó jẹ́ pé ó fẹ́ da Yorùbá Nation irú ni, wọn ní múre bọ̀ ńbẹ̀ o.
Àṣẹ. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Gbogbo owó tó jẹ́ pé àwa tá à ń fi tọkàntọkàn ṣe ló fẹ́ condemn. Gbogbo owó tó bá ti ń condemn ẹni tó ń ṣe tọkàntọkàn, ò ní báre bọ̀ ńbẹ̀.
Àṣẹ.
Bí wọ́n fún ẹ lówó bẹ̀, àrùn ló fi wò.
Àṣẹ kó máa gorí ẹ̀. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ó dàṣẹ. Ìtó jẹ́ kókó jù nìyẹn. So bàbá, táwọn kan bá ní pé àwọn ti wà níbì kan, béèyàn bá lóun ṣọwọ́ báyìí sà, ẹ̀yin àgbàlagbà tó tó bí òwe o, ibi tọ́wọ́ ẹ̀ bá mọ lọ́tún lọ́sì, òun ló máa dí o. Táwọn kan wá sọ pé àwọn ti wà nínú Yorùbá Nation, àwọn ti di igbá kan, àwọn ti dàwó kan, àwọn ti dìbì kan mú, wọ́n ti mọ àwọn diaspora, àwọn ló ń rán sí gbogbo ọmọ Yorùbá torí pé wọ́n ṣiṣẹ́ débẹ̀ ní sà. Ìwọ̀nba iṣẹ́ tẹ̀yin náà ń ṣe yìí, ó touch èmi bí mo ṣe wà yìí. Mo dẹ̀ mọ̀ pé tó fi lè touch mi, ó máa touch ẹni mẹ́ta mẹ́rin kan náà bì kan. Àìmọye àwọn ènìyàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ wípé wọn ò nǹkan tó ṣe, ah, olóṣèlú míì, nǹkan tó ṣe ó gbèrò times billion tó dẹ̀ yan fanda.
Kò tiẹ̀ ṣe gbọ́.
Àwọn eléyìí, wọ́n kàn ní káwọn wá nǹkan táwọn fẹ́ jẹ, káwọn lè rógun ayé àwọn lò láyé, òun lọ bára wọn lẹ́wọ̀n. Ẹ̀yin wá dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n jáde lórúkọ Yorùbá Nation láti máa jèrè ọkàn sírìn àjò yìí láì ta bá ẹnikẹ́ni. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má stop. We are going to find our own carcass. Ẹni tó bá ní pé èpè lòún fẹ́, àá bá wá èpè. Ẹni tó bá sọ pé àdúrà lòún fẹ́, àá bá wá àdúrà. Àníṣe kí iṣẹ́ bàbá Májàsọ́lá, Ìbà Gani Adams, Màmá Onítìrí, bàbá Akíntóyè, Mr Jídé lamẹ́ríkà, Brother Koiki and co, gbogbo àwọn tó ti ṣe kí iṣẹ́ wọn má bàa jóná. Àwa máa tẹ̀síwájú, a ní wo ọ̀dọ̀ àwọn tó fẹ́ ṣe lágbára Ọlọ́run. Bá ṣe ń round up ń sìn, èmi á bẹ̀rẹ̀ sí ní press àwọn button míì náà. A máa ṣèpàdé and a máa bẹ̀rẹ̀ Zoom meeting, but a máa jẹ́ kó yé àwọn ènìyàn wípé lọ́dọ̀ tiwa o, Yorùbá Nation tiwa ó yàtọ̀ sí tàwọn kan o. We are not divided. Ìrìn àjò Odùduwà àtẹ̀wọ̀nrọ̀, àwọn àgbààgbà jẹ́ kó yé wa wípé Odùduwà kì í ṣe orúkọ ẹnìkan ṣo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajagun ta ilẹ̀ Yorùbá, àwọn ajagun ṣẹ́gun ilẹ̀ Yorùbá nígbà láéláé, àwọn náà kórajọpọ̀ tó form orúkọ yẹn, tó dẹ̀ fún ẹnìkan wípé ìwọ ni kó máa ṣojú wa láyé, láti máa tu gbogbo àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá, láti máa tù wọ́n nínú káàkiri, láti máa gba ogun wọn jà, láti máa ṣẹ́gun wọn. Lọ́ṣẹ̀ sọ pé kóun lọ jẹ́ òjíṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ló jẹ́ jẹ́jẹ́ tó fi lọ. Iṣẹ́ yẹn lẹ́yìn náà wá gbà tẹ́ ń jẹ́, iṣẹ́ yẹn lèmi náà gbà tí mò ń jẹ́. Gbogbo ẹ̀dá tó bá ní pé a ò ní rí jẹ́, lágbára Ọlọ́run Elédùmarè, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n á fi gbogbo wọn bọlẹ̀ ní lágbára Ọlọ́run.
Àmín, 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 bẹ́ẹ̀ ni ó rí.
Ó dàṣẹ. So bàbá, ẹ jọ̀ọ́, máa padà tún bá yín sọ̀rọ̀ behind the camera. Ẹ má jẹ́ ká stop iṣẹ́ láti ṣe. Àwọn ibi tẹ́mi máa ń lọ, ọ̀dọ̀ inú igbó, ọ̀dọ̀ àwọn bàbá bàbá tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá ti gbàgbé wọn sínú igbó.
Mi ò ṣẹ̀ṣẹ̀ máa gbúròó yín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Tí mo bá ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti last week yìí ni. But mi ṣe máa gbúròó yín, mi ì mọ̀ yín, bẹ̀ẹ̀ mi ṣe máa gbúròó yín.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Èyà, thank you very much, sir. Thank you very much, sir. So Àwọn àgbààgbà àgbẹ̀ yẹn, àwọn àgbààgbà ọlọ́dẹ tó ní nǹkan lọ́wọ́, tó jẹ́ pé sójà gan ó máa sáré kàbàkàbà, kò ní dúró pẹ̀lú gbogbo nǹkan tó kó dání. Àwọn lèmi máa ń wá lọ. Ọlọ́run dẹ̀ ń ṣe, mo ti ń rí wọn, wọ́n dẹ̀ ń súre fún mi, mo dẹ̀ ń rí ire wọn lára iṣẹ́ mi. Ìgbà tá a bẹ̀rẹ̀, zone mẹ́rin ni mo dálẹ̀. Nísìnyí báyìí, mo ti ní 14 zone tí wọ́n ní pé kí n ṣáà máa lead. Ibi tí n bá ti darí àwọn sí nínú Yorùbá Nation yìí làwọn gbà. Wọ́n láwọn àwọn kan ń jáde rally ni, àwọn kan ṣáà ń sọ oríṣiríṣi nǹkan. Ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní sọ títí ẹ̀.
Bàbá mi.
Mo ní ayé ò gbọ́dọ̀ bá wa gbọ́ ilé yìí.
Ṣé ẹ mọ̀ pé Structure, ṣé ẹ pé ti create structure nìyẹn?
Yes sir.
Ṣé ẹ mọ̀ pé àwọn yẹn ti ní aṣíwájú tí wọ́n mọ̀ listen sí?
Yes sir. Láwọn àgbàlagbà ni o.
Ẹ̀yin ti lè sọ fún àwọn zone yín báyìí sí pé nǹkan báyìí ni wọ́n wí lókè wa, nǹkan báyìí ni wọ́n là gbọ́dọ̀ ṣe mọ́ o, nǹkan báyìí ni wọ́n wí látọ̀kẹ̀ pé ká máa ṣe o. Ẹ̀yin ti lè jíṣẹ́ òkè fáwọn yẹn, àwọn yẹn ò ní kọjá ibi tá a bá ní kí wọ́n dé. Ibi bí mi ṣe bí mo ṣe fi ìpọ́yẹ ká máa iṣẹ́ tí mo fi ìpọ́yẹ ká máa ṣe nìyẹn. Iṣẹ́ tó yẹ ká máa ṣe nìyẹn.
Àá dẹ̀ máa affect àwọn èèyàn lọ positively for a better life.
Positively.
Okay sir, inú mi dùn gan láti gbà yín lálejò. I'm very grateful. In fact, omi ayọ̀ ó ń yọ lójú mi báyìí. Ó bàbá ẹ máa padà bá yín sọ̀rọ̀ lágbára Ọlọ́run lọ́la. A lè má lè sọ̀rọ̀ mọ́ lálẹ́ bọ̀, máa padà bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gan. Mo dẹ̀ gbàgbọ́ pé ìta bẹ̀rẹ̀ lálẹ́ yìí kò ní dúró mọ́ lágbára Ọlọ́run. Bó jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, a máa wá topic kan tá a máa treat, táwọn èèyàn dẹ̀ máa join wa. Mo mọ̀ yín pé gbogbo òṣèré onítíátà tó bá ti rí yín báyìí, àwọn tó máa wúlò fún Yorùbá Nation nínú wọn tí ò ní gbàbọ̀dè, tí ò ní wá balẹ̀ jẹ́, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tọ́ fún wọn pé tọ́lọ́run bá lè lo Sokoti, Ọlọ́run lè lo èmi náà. Wọ́n á dẹ̀ máa join wa, wọ́n dẹ̀ máa support wa, ó dẹ̀ máa mú èso rere wá fún Yorùbá Nation tá a fi máa gbá kinní yìí lágbára Ọlọ́run. Kò ní yé gbogbo ọ̀dàlẹ̀, kò dẹ̀ ní yé àwọn ọ̀tá tó là ní rí sí. Òyìnbó kọ́ ló fẹ́ wá gbà wá o, àwa la máa gbára wa. Àsìkò tá a dẹ̀ máa gbára wa ló ti dé yìí. Gbogbo nǹkan tá a bá lẹ̀ ní la máa lò. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, a máa kéde ayọ̀ yìí. Ẹ ṣé gan sà.
Àmín bàbá mi, ẹ ṣé gan o.
Bóyá ẹ máa bá mi kí àwọn aráàlú kẹ́ tó máa lọ.
Ẹ ṣeun.
Yes sir.
À ń sọ̀rọ̀ lọ́la.
Okay sir, ẹ ṣé, ẹ ṣé. Ó dáa. Okay sir, thank you sir. Yes sir.